Story, my story, my life, my story, my story, my life. Tẹ́ bá bí mi léèrè, màá rí wí. Oh, tẹ́ bá bí mi léèrè, màá rí sọ. Ohun tójú mi rí, ohun ojú mi rí lọ́jà ẹ̀dùn. Ohun tójú mi rí, ohun ojú mi rí má sọ fáráyé. Ẹni ò bá gbọ́ tẹnu ẹ̀gà, á sọ pé gánpa tòótọ́. Ẹni ò gbọ́ tẹnu ẹ̀gà, lásọ pé gán pariwo. Oh, oh, yeah, yeah. The story of my
Ẹ károdò ká sùn láti àárọ̀ tí mo ti ná ọmọ Ṣaléwá níṣẹ́ ẹ láì ṣèlú òdì kejì ni mo rán. Hey! Hey! Wọ́n lọ ẹlẹ́dàá ṣé Ṣaléwá, ọmọ Ṣaléwá, látàárọ̀ tó ti jáde nulẹ̀, ṣé lódì kejì mo rán ẹni?
Ẹ má bínú, ẹ má bínú. Ibi tẹ́ ẹran mi látàrọ̀ ọ̀nà mẹ́fẹ̀ẹ̀fà pátá ni mo dé, ₦1 mi ò rí gbà. Wọn ò fún mi lówó, wọn ò fún mi lẹ́nìtì.
Jọ dákun, èdè ìlú èwo ló ń sọ yìí? Wàláì mi lè believe ₦1 wo rí gbà. Sọ̀rọ̀ ló ń jáde lẹ́nu ẹ̀ yẹn.
Wọ́n ní kí n padà wá.
Àti wà àtàwọn tó jọ ẹni gbèsè, ṣé kìí ṣe pé ẹ̀jọ̀ lálàáfíà? Ṣé kìí ṣe pé ẹ̀jọ̀ sàn? Ṣé kìí ṣe pé ẹ̀jọ̀ gbádùn? Èmi ni mo bẹ́ẹ̀ tọ́jà fún wọn. Dá mi lóhùn. Ó mú ọjà mi, ó ta fódìdí èèyàn bíi mẹ́fà. Jọ èrè mọ́lẹ̀ nǹkan ni mò ń já lórí wòsíwòsí ọ̀hún. Ìwọ wa kẹsẹ̀ lẹ́sẹ̀ òde báyìí sí, ìwọ níwò orí ₦1 gbà, ó tún fi wà láì ṣe ẹ̀rí ọ̀rọ̀. Ìwọ orí ₦1, ó dáa, kò burú. Ọ̀rọ̀ ẹ ti yé mi.
Màá lọ bá yín gbà rọlẹ̀.
Nírọ̀lẹ́ wo? Owó tó ti sin láti jáwo nírọ̀lẹ́ yìí ló máa rí gbogbo ẹ mẹ́fẹ̀ẹ̀fà gbà.
And again, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín.
Kí ni?
Ṣé ẹ gbàgbé pé ọ̀la ni test, wọ́n máa bẹ̀rẹ̀ test lọ́la, owó?
Ṣé nǹkan kọlù ẹ? Ṣàlùwà, ṣé wọ́n ọmọ yìí gbádùn báyìí? Ìwọ fẹ́ ṣe test kẹ́mi kó wá sórí tí n bá kó ọwọ́ méjèèjì tí n bá kó sí ẹ ní etí, á dàbẹ́ ni pé wọ́n ń lu aago ṣọ́ọ̀ṣì nínú etí ẹ ni. Nígbà tó wọ́n fẹ́ bẹ̀rẹ̀ test lọ́la kọ́ ṣe mo fẹ́ tẹ̀lé lọ ṣe test níléèwé yín ni. Wo, tó o bá mọ̀ wọn ara ẹ, tó o bá mọ ohun tó tọ́ sí ẹ bó ṣe wà yìí, wàá wọnú ilé, wà kiri ọjà lọ fún mi.
Màámi, kí ló ṣẹlẹ̀ tó jẹ́ pé ẹ kórìíra mi? Kí ló dé tẹ́ ẹ hate mi? Kí ni mo ṣe fún yín? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n náà bá àwọn ẹgbẹ́ mi, ẹ jẹ́ kí n bá wọn pé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín.
Ṣàléwá, èmi kórìíra ẹ, èmi kórìíra àwọ̀ Ṣàléwá. Tí n bá kórìíra ẹ, kí ló dé tí mo máa bí ẹ sáyé? Máa ti fi ẹ ṣe nǹkan oṣù dànù. Èmi kórìíra àwọ̀. Ó dàbẹ̀ ni pé nǹkan jẹun ní orí ẹ̀. Ṣọ́ọ̀ṣì tí wọ́n tó bá pàdé ní etí ẹ, etí ẹ máa lago, wàá máa gbọ́ bí ìgbà tó bá lago ṣọ́ọ̀ṣì nínú ọ̀pọ̀lọpọ̀ ẹni. Nígbà tó bá kiri ọjà ló tó o dé tí mo ṣe ojú owó mi, èrè tó bá ṣẹ́kù bẹ́ẹ̀ tí n bá lè yọ̀ǹda fún ẹ tó lọ sán nílé ìwé, máa yọ̀ǹda fún ẹ yíyá.
Mummy, ẹ̀rí pé òórùn mú. Ẹ jọ̀ọ́, òórùn mú ẹ.
Ṣé nǹkan kan kó lè sọ òrùn mú rárá? Ẹni òjò pa tó rùn pa, kí ni Yorùbá sọ pé yóò pọ̀ onítọ̀hún kú ebi. Kó gbọ́jà tó fẹ́ kí lọ́kọ̀ gbé jáde kọjá kó fojú mi jẹ́rìí ọjà mi o. Òkú gbẹ alára gbẹ rádaràda.
My story.
Ẹ lọ, ọmọ olóhùn, calm down, ó ti ń bọ̀ sẹ́ ẹ̀. Mo ní mo ti rí ọ̀rẹ́, ó ti ń bọ̀, calm down, má fọ̀. Ó yẹ mo ní kó má fọ̀. Ọmọ ọlọ́ṣẹ́, ọmọ ọlọ́ṣẹ́, àfọ̀ àkìlọ́ àpùn. Ah ah, èló ló ń tọ́ṣẹ́?
200, bó gba mẹ́ta 500 sir.
Mẹ́ta 500, ó rẹ̀ ta fún mi ní mẹ́ta 400.
Even kò gba mẹ́ta 499. 500 ló ní kí n ta lé.
But let me tell you something, you are beautiful. Oh, yeah, oh, beautiful.
Ah, ẹ jọ̀ọ́, bí mo ṣe, ẹ jọ̀ọ́, ẹni sórí burúkú, àwọn rán mi iṣẹ́ láti lè mú kiri lọ.
Ó bẹ̀ yẹn, ó bẹ̀ ó yẹ gbójú wọlé, ó yẹ.
Yé, mo kò.
Kí ló ṣe?
Ẹ jọ̀ọ́.
Má jẹ́ súnmọ́ ibà, súnmọ́ wájú, má jẹ́ kó mọ̀ pé àjọ Are you mad or something?
Ẹ jọ̀ọ́, mo fi.
Follow like this. Kó dẹ̀ follow me, kó dẹ̀ má pariwo, má ṣá. No, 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 no. Èló wà lọ ṣe wá ẹ sí?
Mẹ́ta 1,000.
I told you I'm not here for a joke. If you try me, I will gun you down. Move.
Okay, sir. Okay, sir.
Ṣé o lè kí ló ṣe é náà? Báwo lọ́nà? Ó di gágá ni. Máa fọ́n tiẹ̀ wá rí pé ó máa tún sí gbà gbà fún mi, gbà fún mi.
My story. My story, my life.
Ọmọ Ṣàléwá, Ìkà ni wọ́n mọ̀ yìí o. Ó bí mi léèrè pé kí ni ìwọ ṣe? Ó lẹ́nu àti bí mi léèrè irú ìbéèrè tó ń bí mi yẹn. Ó gbé ọjà lọ. Ó lọ sọ́dọ̀ àwọn wèrè, àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ìṣoṣooṣo ojú títì tẹjọ́ ń kóra yín òṣì káàkiri tó yẹ pé mi ò lè rán ẹni sábà kó má yálé ọkùnrin. Ó lọ fọjọ́ mi ṣe sàárà níbẹ̀. Ó wá dé, wá sunkún, ìwọ ní ọkùnrin fi ipá báwo lò pọ̀. Ìwọ Ṣaléwá, dúró, ṣé o mọ̀ wípé ọlọ́gbà mi, mo mọ igi tó wà ní ọgbà mi, mo dẹ̀ mọ irú èso tí kọ̀ọ̀kan so. Débi pé wọ́n yìí nìkan ṣoṣo náà lọ́wọ́ mi. Ìwọ wo ló wà lọ́wọ́ ẹ̀ Ṣaléwá tí mi ò mọ̀? Ìwọ ni wọ́n fipá bá wọ lò pọ̀. Géńdé ọkùnrin méjì fi ipá bá ọ lò pọ̀. Ó dẹ̀ lè rìn, ó lè fi ẹsẹ̀ méjèèjì rìn wálé. Wọn ò pè mí pé kí wọ́n gbé ẹ níbẹ̀. Owó ọjà mi dà àti gbá ọjà mi, níbo ló kó gbogbo ẹ̀ sí?
Màmí, Ọlọ́run mi ò parọ́, ṣé ẹ trust mi ni? Ṣé ẹ trust ọmọ tó bí ní mi parọ́? Ìbọn ọkùnrin méjì, géńdé méjì, ẹ wo ìbọn. Ìbọn náà gbé tó gbé mi, ẹ wo, ẹ wo, wọ́n ti jábàálẹ̀ mi mo ṣe wà yìí.
Ṣaléwá. Ṣaléwá, wọ́n yọ̀bọ̀ sí wọn.
Ọlọ́run.
Tọ́lọ̀.
Màmí, mi parọ́ mọ́.
Ṣaléwá. Wọ́n lọ kó wọ́n mi sí ọ̀tá jẹ́ ní ọ̀tá. Dídé nílẹ̀ kọ́ wá. Wọ́n máa pa pátápátá lọ wá gbé ọjà. Lọ́gbọ́jà mi fún mi níbi tó bá gbọ́jà mi sí. Ọ̀tá jẹ́ wọ́n.
My story, my life. Tẹ́ bá bi mí léèrè. Oh, tẹ́ bá bi mí léèrè.
Mọ́mì, ẹ wò, ṣe rí gbogbo àwọn àmì tẹ́ ní ẹ rí lára Ṣaléwá, òótọ́ ni o, ó ti lóyún. Wọ́n ti máa wọ̀ ń sìn mọ́rí kó ti lóyún.
Ṣaléwá ti lóyún.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣaléwá, kí ló tọ́ yẹn ti lóyún? Mi mọ̀. Kí tán. Jọ, ó tó oyún yẹn ti tó oṣù mélòó báyìí?
Ah, mi lè sọ ń sìn àfi tó bá lọ lab tó lọ ṣe test ni tó lè sọ.
Ṣaléwá olóyún. Ọmọ oṣù wo ló sọ lẹ́nu, Ṣaléwá? Ta ló fún ẹ lóyún, bọ́ ló ti rí e?
Ẹ má pariwo, ẹ má pariwo mọ́ Ṣaléwá. Nǹkan ẹlẹgẹ́ ní nǹkan yìí, nǹkan ayọ̀ gan tún wà ní. Ẹ má pariwo mọ́, èyí sì ń báyìí àsìkò kíkẹ́ gígẹ̀, kẹ́ rọra máa kẹ́, kẹ́ máa gẹ̀, àsìkò tó wà nìyẹn. Ṣó ti yé yín mà? Ẹ má pariwo mọ́, ẹ jọ̀ọ́.
Mo ti gbọ́.
Yes, ma.
Ẹ ṣé kìtàn. Mo dúpẹ́ o.
Yes, ma.
Ojú mi ti
Ẹ ṣé gan ni mà. Ọ̀dọ̀ mà.
Ṣaléwá, ta ló lóyún? Èwo nínú wọn gangan ló lóyún?
Màmí, mo sọ fún yín lọ́jọ́ yẹn. Mo sọ fún yín pé mi mọ ọkùnrin. But mo rántí pé àwọn bẹ́ẹ̀sì méjì tí mo sọ pé wọ́n gbé mi tán pa. Bóyá àwọn ló máa.
Ṣaléwá, bóyá àwọn náà máa jẹ́.
Àwọn nìkan náà ni.
Ó dá ń bo nílé wọn.
Màmí, ó rape mi ní, mi mọ bí tí máa wọ́n wọn sí lọ́jọ́ yẹn. Mi mọ̀.
My story,
Màmí.
My story, my life.
Iṣẹ́ ọ̀rọ̀ òjú ti bà tí wọ́n jẹ́, wọ́n ní ká gbálé ká gbáta, ẹ gbálẹ̀ síbì kan, ẹ tọ́jú ilẹ̀ díẹ̀ síbì kan. Ah, ah, gbogbo ìgbà náà sì ń kọrin fún wa, environmental sanitation, ìjọba ológun sọ wá doge. Wọ́n ní ká gbálé ká gbáta, eléyìí sì ń ṣèjọba ológun, ìjọba alágbádá la wà nú ẹ̀yìn, ṣé kò yẹ ká. Ah! Ọmọjọ, ọmọjọ, látàná, látàná.
Láti ṣe mo sọ wípé àwọn ọ̀rẹ́ mi kan ṣe party náà, mo sọ wípé mo ní wálé.
Mọ́mì wa o, nígbà tẹ́ ẹ sọ pé ẹ ń lọ sí patí látàná, kò wá yẹ kó wálé wá sùn. Sílẹ̀ ọ̀rẹ́ ẹ̀ náà ló sùn mọ́jú dì sí.
Daddy, ẹ má bínú. Ah, ẹ wo, àwọn ọ̀rẹ́ mi ṣe party, ó dẹ̀ di pé kí n máa jẹ ayé bẹ́ẹ̀ ló wù mí.
Ní ìjọ wo?
Kò wù mí láti wálé gan.
Sórí ẹ pé sọ ọmọ tó ń sọ sá, kò wọ́n láti wálé bàbá tiẹ̀, o fẹ́ mọ̀ sọ̀dọ̀ rẹ̀, ṣé wàá kó akẹ́rù ẹ lẹ́ẹ̀kan náà kó máa lọ gbé bẹ̀? Kí ni sí ọ náà? Kí ni sẹ́yìn ọmọ yìí náà? Tọ́lọ̀ máa ti ṣe tẹ́ ẹ ti ń gúnyàn òun, ẹ ti lérò pé ẹ ti ní nǹkan téèyàn kan ò ní rí. Ní tí ó kó bá ọlọ́dọ̀ bàbá rẹ lónìí, tí ó lé ó ta ń bẹ̀ ni. Ntọ́lọ̀ ṣe fún ó tẹ̀ ti dà lọ́pọ̀ wọn wá kán wá tọrọ ẹ kí n yànda rẹ kí wọn kò ti wà ní ọkọ. Látàná wọn ti gbọ́ gbọ́kúgbọ́ sí, wọ́n ti lọ́ lòkulò. Kí ló dé tó bẹ́ẹ̀? Kóra rẹ wọlé tó dàbí ìgbàlọ̀, wọ́n ti lò lòkulò sí láà. Ó yẹ kí n tẹ kí n yẹ̀ wò dáadáa. Ẹ ǹlẹ́ jàre. Ah! Ìyá kẹ́ ò sí.
Èyí ni mo yá rí.
Ìyá àti ẹ̀ ń kọ́ sí òsì.
Bọ̀dá, torí ọ̀rọ̀ àǹtí mi ní jẹ́míyá lórí ọ̀rọ̀ Ṣaléwá láti ìgbà kan ti ṣàṣìṣe, ojoojúmọ́ lé mi sunkún láyé kó n fẹ́ padà sílé ìwé. Àǹtí mi yarí wí èsùn kan jọ bẹ́ẹ̀ oníjẹ́mi yarí.
Ń gbọ́, nígbà tí wọ́n mọ̀ pé ó wọ̀n kó o padà lọ́léèwé tí ìyá rẹ̀ yarí, bó ló ṣe jẹ́ sí mi? Kì í ṣàbúrò ló jẹ́ sí mi. Gbà tó mọ̀ pé jábúrò ó wà lè wá fẹjọ́ sùn bí. Ó yìí ṣe dáadáa náà. N tó ṣẹlẹ̀ ni pé téèyàn bá ṣàṣìṣe lónìí, ìyẹn ni mí ó ti sọ wípé kò lè gbérí mọ́ àbí kò lè dìde mọ́. Ìṣubú èèyàn ó ń fagbára akọni láti gbéra sókè padà ní. Tóun náà bá ti lórí pípé tó mọ ohun tó ń ṣe, torí gbà kínní náà tó ìgbà tó náà ti wùwo méjì, àbúrò rẹ ni mo lé wọlé nísìn. Lóòótọ́ wọ́n tẹ sákéwù nìwọ, òun lágbára jù wọ́ lọ, ó ga díẹ̀, ó ní bọ́ọ̀dì. Ìwọ tó ní bọ́ọ̀dì tó sáré gboyún gbà náà aṣọ fún òun nìyẹn. Ìbínú ẹ̀ ló jẹ́ ní òfẹ́ kó rán lọ́lẹ́wẹ̀ẹ́ mọ́ o. Ṣùgbọ́n kò sí tó burú jù ń bá a sọ̀rọ̀. Ẹ wá lọ sọ́dọ̀ ẹ̀ nísinsìnyí. Ọkọ mi ní kó padà, gbogbo tọmọ ẹ̀ bá fẹ́, ó fẹ́ kó mọ̀ sí fún un pé mi ń bọ̀ wá rè.
Ìyìn máa ti mí o ọ̀gá, ìyìn máa ti mí o.
Yóò kọ̀rọ̀ sí mi lẹ́nu.
Mo fẹ́ tọrọ nǹkan kan lọ́rìn ni. Ìjàre, ǹjẹ́ Ṣaléwá ǹjẹ́ dúró sọ̀dọ̀rin kí a gbé lọ́dọ̀rin.
Níjọ́ wo?
Lónìí ni.
Kó máa gbé lọ́dọ̀ mi níbí.
Bẹ́ẹ̀ ni.
Bó ti mo wá kí n gbà sọ́dọ̀ kó máa gbé lọ́dọ̀ mi. Tíyà rẹ̀ ò kú, kéèmì máa gbà sílé lọ́dọ̀ mi. Yorùbá ló sọ̀rọ̀, wọ́n pa lówe, wọ́n lè gun ìtọ́wọ́ àgbàdọ́wọ́ ajá. Pé yóò bá tiẹ̀ fajá lé egun, yóò kọ́kọ́ fún ọmọ náà, yóò náà rí nǹkan kan pọ́n láńbẹ̀. Ìyẹn ṣe bẹ́ẹ̀ o. Ìtọ̀sẹ̀ sì ló lọ́yọ̀ọ́. Bí n ṣe rán ni kò lọ tẹ̀lé lọ báyìí pé mo ní ebi gan bọ̀ wá rí wọn rọ̀lẹ́ o, pé kó gba ọmọ yìí, gbogbo tó bá fẹ́ kó mọ̀ ṣe fún. Yóò bá dẹ̀ lè ṣe, wọ́n bá fẹ́ kí n ràn wọ́n lọ́wọ́ ni wọ́n ṣe wọ́n bá tágbára mi ká fún. Mo ní kó ṣe, mi ò ní pé kí ilé ayé rẹ̀ bàjẹ́, má jẹ́ kí ilé ayé ọmọ yìí bàjẹ́.
Mo fọlọ́run bẹ́ẹ̀, má jẹ́ kí n tẹ̀lé wọn. Tí bá tẹ̀lé wọn, wọ́n máa pa mí tí wọ́n bá mọ̀ pé mo wá sọ́dọ̀.
Ọ̀ bí yàrá ìyá ẹ̀, ìyá mi náà ni mò ń bọ̀. A ní kò lè kọ́ wọ́n sọ fún pé mo ní kó padà sílé pé èmi rẹ̀ lọ́rọ̀.
Mo máa tí mi mo mọ̀ dáadáa.
Ìjẹ̀ṣà, mo máa ń sọ fún ọ, nítorí o bá ti rí pẹ̀lú mi tí n bá ti sọ, gba ohùn mi gbọ́, dẹ̀gbọ́ ọ̀rọ̀ mi gbọ́ pẹ̀lú.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Èmi sọ̀rọ̀ kí n mọ́ tẹ̀lé.
Mo ti gbọ́ lórí
Máa lọ má nìṣó. Ó ní tí n fẹ́ ṣe tẹ́lẹ̀. Ṣùgbọ́n àwọn náà ó ti rí ní tó ṣẹlẹ̀ sí ẹ nígbà kan rí o. Má tún lọ ṣe kùrùkùrù kọ́ tún wọn kó tún lóyún kejì tí ẹ bá ọ ni o.
Ń ṣeun.
Ọ̀dà kò sí. Màá gbọ́dọ̀ yín rọ̀lẹ́ sóyé.
Àǹtí mi, ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́, ó sọ̀bẹ nù, ọbọ̀ ti ṣe ohun kò fẹ́ ṣe. Ṣaléwá lèyí, ọmọlédè ẹ̀ lọ́rẹ̀ẹ́. Àǹtí mi, mo bẹ̀ yín kí bá wí ọyọ́ ọ̀pẹ kẹ́ bá yà àyà sí kọ́. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run pa yín kò mí. Ó sì yọ padà sí skul, ó yóò bọ́ ń ṣe WAEC SS3. Àǹtí mi, ìjàre.
Àbúrò mi, gbogbo àlàyé tó ń ṣe fún mi, kò sí ohun kan tí ò yé mi bẹ́ẹ̀. Àmọ́ tí kì bá ṣe pé Ṣaléwá jẹ́ ìkà, ṣé n tí mo béèrè lọ́wọ́ ẹ̀ ṣó ti pọ̀ jù ni? Kí Ṣaléwá mú mi lọ sọ́dọ̀ bàbá tó fún ní oyún tó lọ mọ̀wọ́ ẹ̀. Láti inú oyún èmi ni mo bọ́ oyún. Ó tún bímọ náà sáyé mi náà, mo sì ń gbọ́ bùkátà lórí òun àti ọmọ. Ìwọ fúnra dẹ̀ mọ̀ pé èrò tó wá ń di mi ò pé dọ́sìn. Ẹ jọ, nígbà tó sọ wípé ó fẹ́ lọ sílé ìwé, ó fẹ́ padà sílé ìwé, ó fẹ́ padà sílé ìwé, ṣé kí n lọ jalè ni? Ṣé bí tó bá mú lọ sọ́dọ̀ bàbá tó ní ọmọ ọwọ́ ẹ̀, màá lè bá yẹn sọ̀rọ̀. Ibi tẹ́mi bá dé yìí, kó náà tẹ́rí sí bùkátà kó máa gbọ́. Àná náà dẹ̀ lè dojúkọ ìrìn àjò gbésí ayé ẹ̀.
Àǹtí mi, ṣebí mo bó ṣe jẹ́ tọrọ nǹkan kan lọ́rùn ìyọ̀ǹda Ṣaléwá kò mí kí mi mú wa lọ ibi kì í parí rẹ̀ sí kí mi bẹ̀rẹ̀ láti bẹ̀ máa tọ́jú rẹ̀ dáadáa.
Àmọ̀ràn ẹ dáa, mo mọ̀ pé o fẹ́ ṣèrànlọ́wọ́ ni, àmọ́ kì í ṣe tí mo lè gbà tàbí tí mo lè tẹ̀lé. Ìwọ náà mọ̀ pé ò ní púpọ̀ lọ́wọ́ mi. Tí n bá yọ̀ǹda ẹ̀ wípé kó o máa mú lọ, ta lèmi fẹ́ máa fi ṣèkejì ara nínú ilé? Ṣé orí ní tèmi ń sọ tí Ṣaléwá ò fẹ́ gbọ́ sí mi lẹ́nu? Àfi kó gbọ́ tèmi, torí tèmi ló máa borí tiẹ̀, kì í ṣe tiẹ̀ ló máa borí tèmi o. Ń tèmi ń wí yẹn gangan, àṣẹ tèmi ló máa ṣẹ. Kó mú mi nìṣó lọ́dọ̀ ẹni tó ní ọmọ ọwọ́ ẹ̀ wípé òun dámọ̀ yẹn rọ́ ló ń pa. Tó o bá wá takú lórí ọ̀rọ̀ yìí wò, tó o bá ń ju abẹ̀bẹ̀ sókè nígbègbèje lọ́dọ̀ mi, ibi pẹlẹbẹ náà ló máa mú lélẹ̀ o.
A jẹ́ pé ọ̀rọ̀ mi ti kayọ̀ kan níbẹ̀.
Ẹ jẹ́ kí Ṣaléwá dojúkọ yẹ, jẹ́ kó jẹ àjẹyó àti àjẹṣẹ́kù ẹ̀. Ìyà tó fẹ́ jẹ yẹn, jẹ́ kó jẹ́ kó mọ̀ lára.
Ẹ jọ̀ọ́, ẹ má padà, ẹ bá mi bẹ̀ wọ́n. Má bẹ̀ má mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n.
Máa padà yára àǹtí mi.
Àǹtí mi kọ́ náà bẹ̀.
Ọ̀rẹ́, ó ga ọ́. Mi mọ̀ pójú ẹ rí nǹkan tó tó báyìí o.
Kódà ó ti sún mi, ó ti sún mi mo ṣe mọ̀.
Ọlá, in fact, gbogbo time tá a fẹ́ ṣe WAEC, mo béèrè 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 ẹ̀, mi ì rí ẹ.
Mi ò ní choice, ìgbà nǹkan tó ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀.
Ah, ó lágbára. Even JAMB wa gan tí mo ṣe, ó ti jáde.
Mi ò ní choice.
Even wọ́n ti mú mi sùn.
Ó ti jáde.
Kí n wọ school ló kù.
Oh, Ọlọ́run, ṣé bí mo ṣe wá máa lo ìrìn àjò ayé mi tán lélẹ̀, Ọlọ́run.
Ọ̀rẹ́ mi, má rò bẹ́ẹ̀. But ọ̀rẹ́ mi, nǹkan tí máa sọ fún ẹ, sórí tíyàn bá ṣubú, ó gbìyànjú láti dìde.
Ọjọ́ wo mo fẹ́ dìde báyìí?
Because tíyàn bá gbìyànjú láti dìde, ibẹ̀ ló pé ayé mọ́ ọ.
Ìgbà wo ni mo tó máa dìde?
That's right. Ah, àwọn ọ̀rẹ́ gidi mọ ìwà láyé, àwọn ọlọ́pọlọ ọ̀rẹ́ mọ ìwà láyé. Ẹ wo, ọ̀rọ̀ kiri ni mo gbọ́ lẹ́nu rẹ ní ìsìn. Bí èèyàn bá ń bára wọn rìn, bí ò bá lóòótọ́ ọ̀rọ̀ lẹ́nu, èmi máa ń kórìíra irú àwọn èèyàn bẹ́ẹ̀. Ṣùgbọ́n ètò ọ̀sọ́ yìí, that's me to say, ọlọ́pọlọ ní ẹ tó ń bọ́ lọ́pọlọ rìn. Ọmọ mi, jẹ́ n sọ fún ẹ, downfall of a man is not the end of his life. Kì í sọ pé ayé bí èèyàn bá ṣubú, yóò tún ẹrù rẹ̀ dì ní. Tí ṣubú tó ṣubú yẹn ò ní kó kú, yẹn ò ní kó má ní lọ wájú. Gbogbo tí àwọn èèyàn fẹ́ kó jẹ́ wá débẹ̀ lójú ayé. Sórí ní tó máa ṣẹlẹ̀ ní, fi ọkàn rẹ balẹ̀. Kó dẹ̀ wó pé ní tó gbé ọ ṣubú lákọ̀ọ́kọ́ kò tún ní gbé ọ ṣubú lẹ́ẹ̀kejì. Tó o bá ti ní lọ́kàn pé, ah, mo fẹ́ ga, ibi gíga láàyè rẹ, wọ focus. Tó o bá ti focus, tó dẹ̀ ní determination bíi tẹ́lẹ̀ èbò, ó ti débi tó ń lọ. Kó jìnnà, kó jìnnà rárá. Bí a kò wọ́, kó jìnnà rárá. Kẹ́nìkan mọ́ ni mò ń bọ̀, ẹni tó máa kù láà lè sọ. Hello, ẹ ẹ irọ́ ni ẹ èmi lẹ́mi náà, èmi máa ní àá àá ọ̀dà, mo ti gbọ́. Ọbẹ̀ mi nǹkan àgbà ṣe bẹ́ẹ̀ mi ni ọmọ ìní ẹ̀, èmi gan yọ sí ọ, ẹ̀rù á bà ọ́. Ọ̀dà, mo ti gbọ́. O ṣé o, o ṣé o, good luck o, o ṣé, thank you. Èmi láyé mi. Sọmọ kó di ọjọ́ kẹrin tó ti wà níbí, èyí kọ́ níjọ́ kẹrin tó ti ń gbé bí. Wàá wọlé nísìn, ọmọ ẹ wà nílé. Mo fẹ́ wá pè é pé kó lọ tọ́jú ọmọ ẹ tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n kó lè yá náà tún ti ṣẹlẹ̀. Ó wọlé nísìn, wàá lọ gbé ọmọ ẹ, wàá gbé pọ̀n sẹ́yìn mọ́ ní sí lọ́dọ̀ ìyá rẹ̀. Èmi náà ń bọ̀.
Olórin ẹbí, ẹjọ́ má jẹ́ lọ.
Ah, kò sígbà tó ò ní lọ.
Ẹjọ́, ṣàánú mi, má jẹ́ padà.
Ah, ó nídìí, ó nídìí. Sẹ́ mo wàá fi ọ́lẹ̀ fún wa láàrẹ ni? Ó nídìí. Sórí pé tí mo gbà nísìn, ìyá rẹ ló pè mí, ìyá rẹ ló ń bá mi sọ̀rọ̀. Èpè tí ò nìkan sẹ́ tán, tí ò tó bẹ́ẹ̀ tó bí ire débẹ̀, òun ló ń sẹ́ fún mi lórí fóònù. Ṣùgbọ́n wọn ò ní sọ̀rọ̀. Ọbẹ̀ ibi nǹkan àgbà, èmi rẹ̀ àjọ fojú rinjú báyìí. Tèmi rẹ̀ bá jọ fojú rinjú lóòótọ́ mọ̀rú èèyàn tí mo jẹ́. Ẹ mi ò fi ọ́ lẹ̀. Oh God, ah, ọmọ yóò mọ̀ mọ́ ẹni tó wù ní o. Èmi ò fi ọ́ lẹ̀ o. Lílọ tó ń lọ, kò sí pé mo fi ọ́ lẹ̀ fún yàjẹ́. Wọ́n tẹ̀lé ọ lẹ́yìn, ṣùgbọ́n wọn ìbò ń sẹ́rìn, wọ́n máa nìṣó nísìn, wọ́n bá Ọlọ́run. Mo ò rótọ́ ọmọ, mo gbà sílé látijọ́ kẹrin. Jíjẹ mímu ìrọ̀rùn ló bá dé. Mi ìrótọ́ ọmọ, kì í sọ ọmọ tèmi náà ni. O ti ń sọ̀rọ̀ ọlọ́pọ̀lọ́, má sàn kà mí o. Mo rò tọ́ ọmọ náà, mo ṣe ní kó nìṣó, mi ní padà lẹ́yìn ẹ̀ nìṣó ń bẹ̀. Wọ́n tẹ̀lé ọ, àìbó ń sẹ́rìn ni wọ́n nìṣó lọ gbé ọmọ pẹ̀. Ẹjọ́ gbé ọmọ ẹ̀, èmi ò bá yín bẹ̀. Àjọ débẹ̀ lónìí, á yanjú ẹ̀ tán bí ẹ fọkàn balẹ̀. Bí èèyàn bá lóun ò fẹ́ tán ìṣòro ara òun, tó rẹ̀ ti mọ̀ pé kíní ìbùkátà rẹ ni, tó o gbà ní àgbélébù rẹ, tó o fẹ́ ti àgbélébù rẹ, tó o fẹ́ ti fẹ́ lómi, ó tara rẹ ni. Ó gbé cross tiẹ̀ ni. Everybody carry his own cross. Ó gbé àgbélébù ẹ, ó ní gbé àgbélébù rẹ, ó wúwo bí kò wúwo, kó tọ́ Jésù lẹ́yìn, kó bọ́ nínú ẹ̀. Ó di dandan, wọ́n gbé àgbélébù rẹ ni.
Ẹni ẹ bá gbọ́ ní ọwọ́ mi. Kó gbogbo ṣe kó ṣe. Ṣaléwá.
Mami.
Dúró, sọ fún mi, ṣé wọ́n fi ṣí ẹ ni? Dúró, ṣé ayé kó máa bí wọn kẹ́ni máa tọ̀ kó máa bí kí n máa tọ̀ ni mo wá ni?
Mami.
Ṣé wọ́n fi ṣí ẹ ni? Ṣáládẹ̀ ní ẹ ni?
Kì í ṣe fọ́ọ̀sì mi.
Ó ti dà. Wá gbọ́, èkíní kẹ́bẹ, wọ́n bẹ̀ mí, mo gbọ́.
Eléyìí tó túnú yìí ẹ ò níbi fẹ́mi débi pé mo máa bẹ́ẹ̀ tọ́ o. Ó mọ nǹkan, ẹnikẹ́ni tó bá fún ẹ níbi tó bá ti rí oyún he, tètè gba ibẹ̀ lọ báyìí.
Màmí, mo mọ̀, mo mọ̀ bẹ́ẹ̀.
Ó mọ bẹ̀, ó mẹni tó lóyún eléyìí, ó ti dá. Ọ̀yá.
Má.
Kọ́ni jẹ́ ní lọ́wọ́.
My story, my story, my story.
Wọ́n bá bí ẹrẹ tí bàbá ẹ bá bí ẹrẹ, wọ́n padà ní kò sọ fún ọmọ.
Tẹ́ bá bí mi léèrè. Oh, tẹ́ bá bí mi léèrè.
Bí mo ṣe rí nìyẹn, mo ní pé kí n sáré wá pè ẹ́ wá kó wá.
Ẹ ṣé, ẹ ti bá mi bá sọ̀rọ̀ àbí?
Kí ló ṣẹlẹ̀? Ah, Ṣaléwá, kí ló wá ṣe ń bí?
Balẹ̀, ní sùúrù. Torí ẹ̀ náà mo ṣe ní kí n sáré wá pè ẹ́, ó mọ̀ ẹnu onípọ̀ndà láti ń gbọ́ pọ̀n, so ìwọ náà explain fún un.
Súnkànmí, mo ní kí wọ́n bẹ ní pé mo ti lóyún, mo ti wá mo ṣe máa Mo wá bẹ pé mo ti lóyún, mo ti wá mo ṣe máa.
Sọ̀rọ̀ sókè, kí ló sọ? Olóyún.
Bí mi náà ṣe gbọ́ nìyẹn.
Mo ti try number gan, kò lọ.
Wá, ṣé ìrí tó rí mi? Ṣé ọ̀rẹ́ tó mo lè fọ́ ọlọ́mọ kan ni? Ah, bóyá o mọ̀, kí n sọ fún ẹ dáadáa. Ilé olórogún mo ti wá o. Wo, ìyàwó bàbá mi wọ́n tó mẹ́jọ. Gbogbo ọ̀dẹ̀ ló gbé ọmọ méjì méjì wá létí bàbá mi fífẹ́ wọn.
Mo explain fún un.
Kó o mọ̀ yín pé mo understand, ó yí ẹ yé mi dáadáa tó bá sọ̀rọ̀ nípa ilé olórogún. Wo, yóò wọ́n pa gbogbo ilé tó sọ yìí o, yóò rẹ́dí gbogbo ilé yìí o.
Mo mọ̀ pé ó máa sọ fún mi pé o nífẹ̀ẹ́ mi.
Mo tàn ẹ́ jẹ ní aláyé.
Ó dẹ̀ jọ́ lọ. Even màmí gan ti lé mi síta orí pé mi wọ bàtà wo mo ṣe rí.
Ọ̀rẹ́, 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 ibi tọ́rọ̀ dé dúró yìí, sùúrù la máa fi tó.
Ní sùúrù jọ, sùúrù ẹ̀ wo ló ń bá fi tó.
Ọ̀rẹ́ mi, mo ti máa ń sọ fún ẹ, tó bá máa yanjú ọ̀rọ̀ ẹ, máa yanjú ẹ̀ díẹ̀ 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 ni. Kò ń ṣe gbogbo ẹ̀ náà ni pé kó wá ránṣọ mọ́. Ó nídìí gbogbo orú eléyìí náà. Tó bá tiẹ̀ ní fẹ́, ó ní bó ṣe máa sọ, kò ń ṣe báyìí náà, ò ní handle ẹ̀ báyìí.
Níwọ̀n bá sọ̀rọ̀.
Ó ti máa sọ fún ẹ.
Àbí kí ló sọ?
Bẹ́ẹ̀ni, a nífẹ̀ẹ́ ara wa.
Ìwọ àti àyè nífẹ̀ẹ́ aláyé, mo fi yẹn tàn ẹ́ nì. Aláyé èmi bá ẹ sọ kí n gbà kan tí máa gbà lára ẹ ní ìfẹ́ wo. Ṣé ojú mi tó rí wọn kọ ìfẹ́ síbẹ̀ ni? Aláyé, ní sùúrù o. Mo má bá mi sọ fún ní sùúrù. Ah, wọ́n ní kó lọ fún ẹ ní sùúrù. Ah, wo, ṣé o máa lọ bí tó àlọ́ àbó lọ mọ́? Àbọ̀ àlọ́.
Ẹ ṣé mi lè wọlé kí n lọ sùn? Mo ti ń rìn látẹ̀kùn ẹsẹ̀ tẹ̀sí mo ti rẹ̀ mí.
Ó dàbí kò yí ẹ. Mo fi eléyìí náà tàn ẹ́ ní o, èmi kọ́ mo nílé o.
Kí ni ìtumọ̀ kan tí wọ́n gan tó ń
Ṣé o fẹ́ lọ àbó lọ? Aláyé, ó yá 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 ìta.
Ṣé mo bẹ sọ pé mi ò lọ ibì kan tẹ́lẹ̀ ní?
Ìta.
Jẹ́ kí n wọlé náà.
Wo, ìta, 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 láyé tó nílé rè. Ìta wo.
Lọ́dà mi àfà.
Gbogbo Wo ni gbogbo
Àánú. Àánú
Wọ́n ta ìtàlẹ́ gbogbo wa ta.
ni mò ń tọrọ.
Èmi gan ó dà tó mi o. Wọ́n ta kó jáde. Mi ò fẹ́ wọlé yìí.
Àánú o, àánú o ni mò ń tọrọ. Àánú rẹ ni mo béèrè fún. Àánú o, ọba aláàánú. Àánú o, ògbìgbà tí ń gbala ìlara. Àánú, àánú ni mò ń tọrọ. Ògbìgbà tí ń gbala ilẹ̀ nìkankan. Àánú o, ṣàánú fún mi o, Ọlọ́run. Àánú o, ọba aláàánú. Àánú o, àánú rẹ ni mo ń tọrọ. Fà mí mọ́ra ò, fà mí mọ́ra. Àánú o, báráyé tilẹ̀ kọ̀ mí sílẹ̀. Bẹ́ẹ̀nìyàn tilẹ̀ kọ̀ mí sílẹ̀ o.
Nínú iṣẹ́ wájú Ṣaléwá báyìí. Ṣé Ṣaléwá kọ́ lélẹ̀?
Ta ni mo ní láyé lọ́run bí ó ṣe wọ́ o? Ta ni mo ní ó, ta ni mo mọ̀?
Ṣaléwá!
Ta ni mo tún lè fọ̀rọ̀ mi lọ?
Ha! Irọ́ ni.
Wàláì, bó ṣe jẹ́ gangan nìyẹn, bó ṣe jẹ́ nìyẹn.
Gbogbo nǹkan tó sọ yìí ló ṣẹlẹ̀ sí ẹ.
Wàláì.
Ah, ah. But me you understand. Why tí mummy náà ṣe máa wo irú ìwà bẹ́ẹ̀ yẹn sí ẹ?
Kò yé mi o.
Mommy of all people, as in why?
In fact, àtìgbà tí oyún aláwọ̀kọ́ tó ti ṣẹlẹ̀, Mumsy mi, kò sí nǹkan tí mo bá ṣe báyìí mi wọ́n ṣe mọ́. Even wọ́n believe me. Ìgbà tí mo tún wá lóyún ẹlẹ́ẹ̀kejì báyìí, bó ṣe lé mi síta nìyẹn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ibi tí mo bá rí ni mò ń sùn. Mò ń ṣe àwòsùn ni mo ṣe wà. Àwòsùn ni.
No, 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 no. This is too much. Eléyìí ti pọ̀ jù, gbogbo àdánwò yìí ti pọ̀ jù fún èjẹ náà. But ìwọ gan náà ò try o. O ò tiẹ̀ try láti reach out sí mi.
Ah, ẹ tẹ́ máa wo big sis, but nọ́mbà yẹn tó wà lọ́wọ́ mi, mo pe nọ́mbà yẹn kò lọ. Switch off ló ń sọ throughout.
Oh, that's true. Mo change number mi.
Ah, tẹ̀ ti sú mi mo ṣe wà yìí. Ní ayé ti sú mi, mọ̀ nǹkan tó lọ dá mi wá sáyé fún. From ìyá kan fún ìyá kan ni.
Ah, no, no.
Ẹni tí mo ṣe tí mo dáríjì mi.
No, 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 no. Má sọ.
Ti sú mi.
Má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀, kò lè tó yẹn. Má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀. This is not nice. Má sọ bẹ́ẹ̀. Ah. Ogun láyé o. Mo dẹ̀ ń ro nǹkan kan o. Mi ì mọ bó ṣe máa feel tí n bá ní kó kúkú máa tẹ̀lé mi lọ, ká jọ lọ máa gbé títí tó máa fi bímọ at least.
Orí ńlá gidi lẹ ṣe kí máa bọ̀ lọ́dọ̀ yín. Ah, ìwọ ṣe gbogbo àdúrà yín báyìí lọ́lọ́run máa gbọ́. Orí ńlá lẹ ṣe mí o, orí ńlá gidi lẹ ṣe mí. Bí sójú àánú Ọlọ́run bá ti fẹsẹ̀ ní ìlú kẹfẹ́ ìwọ ẹ ṣe gan ni
Àmín, àmín, it's fine, it's fine. Má sunkún mọ́. A ní má sunkún mọ́ sẹ́, má sunkún mọ́. Ìwọ náà kì í ṣọmọ bẹ́ẹ̀ yẹn. At least gbogbo ìgbà tá a wà ní school, mo mọ àwọn nǹkan tí ìwọ náà ṣe níwọ̀n agbára tiẹ̀ náà. Ok, jẹ́ ká máa lọ. Ṣó máa lo, ah, no, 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 o ò ní lè lo belt pẹ̀lú oyún ẹ̀ tó ga báyìí. Ṣé wàá lọ jókòó sẹ́yìn? Ẹ yá lọ jókòó sẹ́yìn mọ́tò. Ah, ó ga o. Ah, ah. Ó ga o.
Hey. Àyè gbé kùrọ̀ ọ̀dàn. Ó mà ti nípọn láyà bí èèrà. Kí ni eléyìí tó sùn sílẹ̀ jàtìjàtì? Hey! Dìde, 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 dìde. Ṣaléwá àbí kí ló pè ẹ́? Hey! Nínú ilé yìí náà, àá, ó mà ti di landlady. Ó wá sùn sílẹ̀, òun ẹsẹ̀ gbalaja gbalaja, ó sùn bí pọ̀nmọ́ nú ọbẹ̀. Ṣó wa ókè ṣá? Tí èèyàn kan bá tiẹ̀ wọlé, àbí àlejò àbí èèyàn pàtàkì kó wá wọnú ilé, ó wá bá ẹ, kí ló fi ipò máa ṣẹlẹ̀? Kò ń ṣẹjọ́ ẹ̀. Kò ń ṣẹjọ́ ẹ̀ náà. Tó bá ti rí àwọn ọmọ tí wọn ò fi ọlá tọ́, àwọn ọmọ tí wọn ò níran, àwọn ọmọ tá àṣẹ mọ́bí tó ti já wá, ṣéjú ẹ̀ ni? Ṣe bẹ́ẹ̀ tó gbé wèrè wá bá mi lé nàbí wọ̀ lọ, àbí irú kí ni gbogbo ilé báyìí ní ìsìn? Sórí ojú tí mo dì yìí, ó yá kó disappear kó ibà ní ìsìn kí tó la ojú yìí, kó disappear kó ibà jáde síta.
Ah, kí ló ṣẹlẹ̀? Ìwọ àti ta ni?
Ó wá gbà mí ni.
Jókòó, jókòó, jókòó.
Ṣé ni mo kọ̀ wọlé ni Ọlọ́run ní pé kí n débi báyìí. Tó bá ibi ọmọ òṣì bóyá sùn sílẹ̀ lẹ́ tó já tó sùn jàgbàjàgbà.
No, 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 stop it. Kí ni ìtumọ̀ gbogbo yẹn? Irú ọ̀rọ̀ wo ló ń sọ sí yẹn? I don't like it.
Ha.
Ah, I don't like it. Gbogbo mo ń gbáriwo ẹnu lé. Mo tiẹ̀ feel pé bóyá o wà lórí fóònù ń báyọ̀ kan sọ̀rọ̀ tí mo gbọ́ pé jáde jáde. Báyìí tó ṣe máa bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? She's a part of us now.
Hey, jọ, she might be part of you, but never my part.
Ah, kí ló ń sọ?
Ee, kí ni ìwọ gan gbọ́?
Wò, má jẹ́ ká sọ nǹkan tí kò yẹ ká sọ. Ah, gbogbo wa la mọ̀ bí lè ṣe jẹ́ náà. Oh, yeah, fine. Nǹkan tó highest tó lè ṣe ni pé, ah, ibi báyìí o, kò yẹ kó lie down síbí báyìí, dìde wọlé. Gbogbo wa la mọ̀ condition ẹ̀ náà. Èmi àti ẹ̀ gan a máa ń sùn síbí báyìí, which is not very proper, but èmi àti ẹ̀ gan máa ń lie down síbí báyìí. Àná dẹ̀ mọ̀ condition ẹ̀, olóyún ni. Ó lè má wá prepare pé òun fẹ́ sùn. Ó lè jẹ́ pé ibi tó kàn jókòó sí lórun ti gbé lóhùn dẹ̀ wọ́n ń bá a sọ̀rọ̀ bẹ́ẹ̀. The highest tó lè ṣe ni kó sọ fún pé this place is not for lying down. Má lie down síbẹ̀. Ó tán.
So
Ah, ó dẹ̀ wá sọ̀rọ̀ sí yamayama bẹ́ẹ̀. Mi like ẹ o, mi like ẹ, ṣọ́ ara ẹ o. Ó mọ nǹkan, ó mọ nǹkan, ó mọ nǹkan.
Ẹ
Jẹ́ ká lọ sọ.
Fi mí lẹ̀, anything tá a bá fẹ́ sọ, jẹ́ ká sọ. Mi ò lè máa excuse ọmọ ẹ̀ fún kí ni? Báwo ni títí ẹ ṣe jẹ́ náà? Ṣé mo gbà tí mo mọ̀ ẹ́ ni? Joshua tí wàá fẹ́ nífẹ̀ẹ́ ọmọ ìjọ ọ̀rẹ́ ẹ, your childhood friend.
Okay, childhood friend mi ni ẹ lóòótọ́ náà. But the same way tí wọ́n ṣe close mọ́ mi, lòun gan náà ṣe close mọ́ mi. As a matter of fact, ngbà tá a wà ní school bá àwọn èèyàn máa ń rò pé àbúrò mi gangan gangan ni.
She's as good as my blood, and respect bá ń fún mi ló ẹ̀ kó fún. Because mo ní kó jẹ́ ká wọlé lọ, ká lọ sọ nísìn, o fẹ́ yẹ̀yẹ́ ara ẹ̀ sí níta. Ẹ kéèké, no, okay, no, sọ fún mi, kí ni kóta ẹ̀ nínú ilé? Ṣo fẹ́ ká máa sọ gbogbo nǹkan tí kò yẹ ká máa sọ lójú ẹ̀ ni?
Kò sí wàhálà.
Because o fẹ́ máa ṣe bí ẹlẹ́tẹ̀ nísìn. Mo ní kí n pọ́n ilé nígbà tó dẹ̀ tí fẹ́ tú àṣírí ara ẹ̀ lójú ẹ̀, bóyá kó kúkú yẹ̀yẹ́ ara ẹ̀, kò lè jáde síta fún ẹ.
Kò sí wàhálà.
Má ní lára, má ní lára.
Torí ọmọ yìí ló ṣe ń raise voice.
Yes, I wouldn't take that.
Torí ẹ̀ ló ṣe ń
Ṣé o mọ̀ pé mi ò bá bá wọn kan sọ̀rọ̀ nulẹ̀, but ìwọ ló ní pé ìwọ ló fẹ́ tú yẹ̀yẹ́ síta tó ní kí n máa sọ̀rọ̀ lójú ẹ̀. So mind yourself.
Torí pé mo bá ru ọmọ yìí wí.
Lie down, lie down síbẹ̀.
Kò sí wàhálà.
Lie down síbẹ̀, ilé nílé ẹ̀.
Ẹ bà gbogbo ilé jẹ́.
Ilé ẹ̀. Báwo ni wọ́n kọ́ ṣe jẹ́ tó ní ká bà gbogbo ilé jẹ́? Jókòó, jókòó, jókòó. Jókòó sẹ́, jókòó. Actually, mo tẹ̀ ti ṣóúnjẹ ìgbà tí mo fẹ́ serve ẹ̀, mo rí pé oorun ti gbé ẹ lọ. Mo ń bọ̀, jókòó, máa gbóúnjẹ tó máa jẹ wá, máa jẹun. Fọkàn ẹ balẹ̀, fẹ̀yìntì, fẹ̀yìntì, èmi ni mo nílé. Kò sí nǹkan tó lè fi ẹ́ ṣe. Má yẹ kó dún màrún màrún mọ́ ẹ.
Ojú mi rí, Ohun ojú mi rí
Kí ló fẹ́ fa gbogbo yẹn? Wọ́n dẹ̀ tún pọ́nlé, mo ní kó jẹ́ ká lọ sọ̀rọ̀ nílé wa ìgbà tó tú yẹ̀yẹ́ rẹ̀
Ohun tójú mi rí, ohun ojú mi rí má sọ fáráyé, ẹni ò bá gbọ́ tẹnu ẹ̀gà á sọ pé gánpa tòótọ́, ẹni ò gbọ́ tẹnu ẹ̀gà.
Ṣaléwá, ìwọ náà mò ń wá. Ṣó ti kọ́ ẹ̀rẹ̀ sínú mọ́tò? Ok, nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé tí má ti drop ẹ lọ hospital, so àwa máa lọ síbi tá à ń lọ. Hopefully by the time tá a bá máa fi ṣetán, ìwọ náà á ti ṣetán, a kàn pick ẹ lọ hospital ni. There is no problem. But má sọ pé ó yá ẹ, ó wá fẹ́ kúrò lọ hospital o. Má forí wòrùn o, mo máa gbé ẹ ní o. So Fọlá náà là ń dúró dè. Fọlá!
Ó ti yá, èmi náà ti ṣe tán.
Ó yá, jẹ́ ká máa lọ jọ.
Dúró, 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 kí ló ṣẹlẹ̀, babe?
Ó yá, jẹ́ ká máa lọ now.
Àwa mélòó gan la ń lọ síbi tá à ń lọ yìí?
Ṣé bí mi àti ẹ náà ni?
Ee, ìwọ tún ni mọ́kèlè tuntun gbé dání báyìí.
Ah, ah, stop ẹ now, what's that? Mi like ẹ o, má ṣẹ́ mi o. A máa drop òun lọ hospital ní, a dẹ̀ máa lọ ṣe nǹkan tá a fẹ́ ṣe. Tá a bá ti ṣe tán, a máa pick ẹ.
Tó bá ti drop ẹ̀ tán, kó pè mí, ṣó ti gbọ́? Oh, serious.
Fọlá. Má bínú, má dá lóhùn. O mọ̀ kì í ṣèyàn burúkú o. Bí ọpọlọ tiẹ̀ bó ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn. Ṣó yẹ, hope you are not angry. Kò mean anything. O lè lọ jókòó sínú mọ́tò. Mo ń bọ̀, jẹ́ kí n. Fọlá, Fọlá, Fọlá. Fọlá, kí ni meaning gbogbo nǹkan tó ń ṣe ń ta yìí? Ah, it's not fair now. Ó dé sọ̀rọ̀ sọmọ ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní pọ́lọ̀ nǹkan ló dáa. Why would you even do something like that?
Dúró ná, kí ni problem tiẹ̀ gangan gan ná? As in, mo ti sọ fún pé mi ò like ọmọ yìí rárá. Ọmọ yìí ó máa ń rùn sí.
Ẹ́ẹ̀, ó ti tó níbi tó bá dé yẹn. Ah, ìwọ gangan ló ní problem, èmi kọ́. Ó sọ pé ò like ẹ, ò like ẹ pé torí pé kí ni? Ó sọ pé ó ń rùn sí ẹ, ọmọ yẹn ń rùn sí ẹ. Èèyàn tó lóun dábì tiẹ̀, ṣé o rò pé ó better ẹ̀ ni? No, tell me, kí ló fi yàtọ̀ sí? Awítà ìwé òun pọ́nmọ́ lọ́mọ mọ́ńkele. Kí ni ìwọ mọ̀ tó ń jẹ́ mọ́ńkele? Ta ni mọ́ńkele nínú ẹ̀yin méjèèjì? No, ta ni mọ́ńkele nínú ẹ̀yin méjèèjì? Kí ni ìwọ gangan fi yàtọ̀ sí mọ́ńkele? Because mi ò mọ̀ túmọ̀ mọ́ńkele tó ń pọ́nmọ́ lọ́mọ.
Wow! Nǹkan tí mo fẹ́ gbọ́ ló ṣẹ̀ṣẹ̀ sọ yẹn. Ṣe bó sí pè mí náà mọ́ńkele? Ní torí ọmọ òṣì yẹn, ọmọ tí ò ní gbàsẹ̀ yẹn, òun pè mí mọ́ńkele. Ó ṣe. Mo mọ̀ pé ó fẹ́ gbé ọmọ yẹn lé mi lórí nínú ilé yìí. Kó tó máa fi ojú mi ráre níwájú ọmọ yẹn, màá fi inú ilé yìí sílẹ̀ fún yín. Ó ṣe o, ṣebí mọ́ńkele ni mí, jẹ́ kí n máa gbé mọ́ńkele mi lọ.
So ìwọ ò lè gba insult tó fún yàn.
Ah, ó ṣe, mo dúpẹ́, ṣebí mi mọ́ńkele.
Ohun tójú mi rí, ohun ojú mi rí má sọ fáráyé.
Big sis, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa lọ. Gbogbo nǹkan tẹ̀yin àtàntí Fọlá tẹ̀ ń sọ lẹ́ẹ̀kan ni mò ń gbọ́. Àǹtí wọn fi ibì kankan bá wọn like mi. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa lọ.
No now, kò lè tó yẹn. Honestly, ó mọ̀, Fọlá like ẹ gan o. Honestly, ó like ẹ. Tó bá rí tó bá ń sọ̀rọ̀ ẹ ń gbà mí báyìí, tèmi àti ẹ̀ bá jọ dúró, wàá máa wò pé ẹ̀ ṣé ìwọ náà lélẹ̀. Àti ó like ẹ gan gan. Honestly, unfortunately, ó kàn jẹ́ pé time tí ó bá ní brain touch ẹ̀ ni ìwọ máa ń rìn sí ló fi máa ń dàbí pé ó ń kanra mọ́ ẹ. Ìwọ gangan kọ́ ló ń kanra mọ́. Kíní ẹ̀yẹn ló ń jẹun sí lórí. She really likes you, honestly. Ìwọ máa wò, tó bá wọlé nísìnyí, tó bá dalẹ̀, ó lè ṣe oúnjẹ tó jẹ́ pé Wàá máa wò ó pé ah, kí ló ṣẹlẹ̀, kó gbé wá fún ẹ, kó ní ìwọ lòún dìdí sí fún.
Big sis, ẹ wo, mo mọ nǹkan tí mò ń sọ, ẹ̀yin náà dẹ̀ mọ̀. Àtìgbà tí mo ti wọnú ilé, kò sí nǹkan tí mo bá ṣe lójú wọn báyìí, mi ì mọ̀ ṣe lójú wọn ni. Mi ì mọ̀ nǹkan kan ṣe lójú wọn. Mo dẹ̀ rí pé ẹ̀yin méjèèjì, ẹ mọ̀ pé ọ̀rẹ́ àti kékeré ó ti pẹ́ tẹ́ ti jọ wà. Mo rí pé látìgbà tí mo ti wà nínú ilé, ọ̀rọ̀ mi náà ló máa ń fa wàhálà fún yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa lọ. Ẹ jẹ́ kí n máa lọ mà.
Ṣaléwá, mi ò lè jẹ́ kó lọ o, torí kò síbi tó ń lọ. Ta ló ní níta tó fẹ́ lọ bá? Ibo ló mọ̀ tó ń lọ? It's not possible for me to leave you. Wo, a máa máa jà, a máa máa parí ẹ̀ báyìí náà ni, a máa máa tì títí tí everything fi máa lójútùú. But for now, ah, we move ni o. Èmi àti ẹjọ́ nílé ni, àjọ gbalé ni, so equal right náà dẹ̀ la ní. Tèmi bá dẹ̀ sọ pé mo fẹ́ ní part of my side, kò ní choice. Ìwọ gbójú, má wojú ẹ̀. Tó bá ń wojú ẹ̀ ló máa máa feel pé òun ní lára or anything. Bá tó bá lejú mọ́ ẹ̀, ìwọ náà lejú mọ́. Wàá kálá ni, wàá ṣe bíi pé kò sí nǹkan kan. Ṣó ti get? Torí bó ṣe máa ń ṣe náà ló ṣe lè máa dún màrú màrú mọ́ ẹ̀. Ṣé nǹkan tí mo sọ ti yẹ? So jẹ́ ká wọlé lọ. Ò ṣé ká máa lọ.
Ẹ jẹ́ kí n tọrọ nǹkan kan lọ́wọ́ yín.
I mean, it's okay, sir.
Àǹtí, mo dúpẹ́ gbogbo nǹkan tẹ́ ti ṣe fún mi. Ṣùgbọ́n inú ilé, mo ti pinnu lọ́kàn ara mi. Tí n bá padà dán ẹsẹ̀ mi wọnú ilé, k'Ọlọ́run kó mú ẹ̀mí mi kó máa mú lọ báyìí.
Ah!
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa lọ, ẹ ṣé. Ẹ jẹ́ kí n gbé báàgì mi. Ẹ ṣé mà. Ẹ jẹ́ kí n gbé báàgì mi wá bá mi ṣí boot.
Ìrìn àjò mi láyé, ó dọwọ́ rẹ o bàbá.
Ẹ àní kí ló dé tó fi pa Mr. Nífowóṣe àti àwọn ẹbí ẹ̀?
Mr. Nífowóṣe. Nígbà tí mo bí ọmọ ẹlẹ́ẹ̀kejì tán, màámi wọn gbà tèmi mọ́. Kò sí nǹkan tí mo bá ṣe lójú wọn, mi ì mọ̀ ṣe mọ́ ni. Wọn ò dẹ̀ jẹ́ n lọ school mọ́. Kó má di pé ayé tèmi náà máa padà bàjẹ́. Ni mo wá wò pé kémi náà kí n tiẹ̀ ṣiṣẹ́ ajé lọ, pé kí n wáṣẹ́ lọ, pé kí n wá owó kékeré kí n tiẹ̀ fi máa bẹ̀rẹ̀ ọjà. Ìgbà tí mo dẹ̀ rí pé àwọn Mr. Nífowóṣe kan wá ọmọṣẹ́, bí mo ṣe wá iṣẹ́ dọ́dọ̀ Mr. Nífowóṣe nìyẹn. Ìgbà tí mo dọ́dọ̀ wọn.
Ẹ̀hẹ́n jàre, mò ń gbọ́ tiẹ̀.
Ọmọṣaléwá lorúkọ mi. Mo fẹ́ ṣe ìdánwò SS3, but ipá kún àwọn òbí mi. Wọn lówó láti jẹ́ kí n further mọ́. So nǹkan tí mo ṣe sọ fún agent mi tó fi ní kí n wá bá yín.
Okay. So, ọmọ ìlú bo ni ẹ́?
Ọmọ Ọ̀ṣun State.
Ọ̀ṣun State. Ṣé agent tó rán ẹ sí mi ṣe fill form? Ó ní details ẹ̀? Ọ̀ṣun. Àwọn parents ẹ wá ń kọ́ báyìí?
Wọ́n wà ní Ọ̀ṣun, wọ́n wà lẹ́kìtì.
Wà lẹ́kìtì. Ojú ló ń rojú ṣàánú. And ojú tí mo dẹ̀ ń wò yín sí yín, mo ń rànú bẹ̀. No, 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 it's okay. You know, dìde ńlẹ̀, dìde ńlẹ̀, dìde ńlẹ̀. Àwọn agents tó wà pẹ̀lú Mr. Badaro, ṣé o fill form wọn? O fill form wọn. Wọ́n dẹ̀ mọ̀ torí kò dá kéèyàn gba ọmọ sílé. Nǹkan tó máa.
Castle. And who is this?
Ọmọ tí Mr. Badaru fi ránṣẹ́ pé ká wò bí a lè gbà síṣẹ́.
Oh.
The house help we talked about. Kó wá ká interview.
How are you? Ah. Wà á tẹ̀lé jọ fẹ́ ṣiṣẹ́ tó bá mọ̀ pé ó lè bẹ́ẹ̀ ṣiṣẹ́, that's fine. Yeah. Oh, my love, I need to go. Mo ti ń rán All right.
All right. All right.
Love you.
Love you too. Dìde kó jókòó sẹ́ẹ̀. Ẹ má pẹ́ o. So gẹ́gẹ́ bí n tá à ń sọ lọ, kò ní dáa kéèyàn fi ọmọ sílé kó má mọ́lé àtọ̀nà ẹ̀. Èmi ò gbàdúrà kí nǹkan burúkú ṣe ilẹ̀ sí ẹ, but bóyá ó fẹ́ rẹ̀ ẹ́ ni, ara ẹ̀ ò yá ni, a lè fi tọ́ àwọn èèyàn ẹ létí. So wàá sọ fún Mr. Badaru pé mo ní o máa nílò onídùúró. Ẹ̀hẹ̀n. Èmi ò Fẹ́ kéèyàn máa bá mi ṣiṣẹ́ kó jábẹ́rẹ́ tí ò lókun dì. Àní rí láburú tí kankan bá tiẹ̀ ṣe pé bóyá ara gbóná àbí nǹkan kan àbó lọ tá tètè rí ká máa wọ́n tá máa pè. Ó máa láti lóní dúró bóyá àwọn fúnra wọn ló máa ṣèdúró fún ẹ o. Bó dẹ̀ jẹ́ pé wọ́n ní mọ ẹbí ẹ̀ kan tó wà nítòsí tó máa ṣe onídùúró fún ẹ bí màá ṣe lè gbà ẹ́ sínú ilé mi. Ẹ̀hẹ́n, but ó máa ń da kéèyàn bá máa mú ọmọ sọ́dọ̀, kéèyàn tiẹ̀ mọ ibi tó ti wá àtẹni tó máa lè dúró fún. Sọ̀rọ̀ mi ti yé ẹ bẹ́ẹ̀ yẹn. So wàá sọ fún mi ṣabádárò wípé.
Ohun ojú mi rí lọ́jà ẹ̀dùn, ohun tójú mi rí, ohun ojú mi rí má sọ fáráyé, ẹni ò bá gbọ́ tẹnu ẹ̀gà á sọ
Má ti ra nǹkan tí mo rán ẹ tán lọ́jà.
Bẹ́ẹ̀ ni mà.
Pàdé mi ṣọ́ọ̀bù ni o.
Mo ti gbọ́.
Kò ń ṣe kó máa darí bọ̀ nílé o.
Ok ma.
Ẹhẹ́n, tí ẹ̀gbọ́n náà, that reminds me. Wọ́dà, kí ló ń ṣe ní living room lálẹ́ àná tó wọ yàrá ẹ̀ tó takú ti fìyìn fọlúwa ní living room? Kí lẹjọ́ ń bára yín sọ?
No, mo lọ rí wọn náà ní ebi ń pa wọn, so nǹkan tẹ́ ní kí n máa ṣe náà ni mo ṣe mọ̀.
Ó dà pé ilé ẹ ti fẹ́ máa ga ju olórí ẹ lọ. Ṣẹ́ṣẹ́ tí mo fún ẹ nínú ilé nìyẹn pé kó máa fẹsẹ̀ máa palẹ̀ lálẹ́ tí gbogbo aráyé bá ti lọ sùn, kó máa fẹsẹ̀ palẹ̀ níṣojú ọmọ mi.
Nǹkan tẹ́ ní kí n ṣe náà ni mo ṣe.
No. No, no, kì í ṣe nǹkan tí mo ní kó ṣe ló ń ṣe, torí mo notice pé closeness kan ti fẹ́ máa wà láàrin ìwọ àti son mi. Ah, yàrá ẹ̀ ń brain o.
Kò sí nǹkan, lébi ń pa wọn.
Ebi ń pa yàrá ẹ̀ ń brain lẹ́yìn tí a ti serve dinner, everybody ti jẹun, ebi ṣẹ̀ṣẹ̀ tí wọ́n á ń pa òun late in the night. Mọ nǹkan tó ń ṣe o, mọ nǹkan tó ń ṣe o. Ibi tí yóò bá fi ẹlẹ́mọ̀ṣọ́ sí òun ló ń ṣọ́ o, àbí báwo lẹ́yìn Yorùbá ṣe ń sọ? Be very careful. Nítorí ẹ̀gbọ́n títí ẹ̀ tó wà nílùú ọba tí yóò sí lára ìyẹn máa dé lọ́túnla. Tó bá dẹ̀ ti dé, ibi tó bá fẹ́ lẹ́mọ̀ṣọ́ ẹ̀ ṣọ́, ibẹ̀ ni kò kọjú sí. Sọ̀rọ̀ mi yé, mi fẹ́ wàhálà o. Ṣó ti yẹ?
Kẹ́hùn sọ̀rọ̀ kó má lọ kẹtàn sáré.
Ibo ni abirùn yẹn fi kọ́kọ́rọ́ mọ́tò sí?
Takùn wálé o, takùn wálé o, takùn wálé o. Àlùjọjọ kíjọ. Aláṣọ kan oṣù kì í ṣeré òjò. Àlùjọjọ kíjọ. Èrò ọjà ọlọ́wọ́ jalolo jalolo. Èrò ọjà ọlọ́mọ jalolo jalolo.
Kí lè ṣe?
Dad! Ah!
Anytime tí ma ti wà nínú rẹ̀, tí ma ti rí ẹnu living room, I will deal with you. Silly ass.
Dad, picture tẹ paint for me sìn. Kò jọ nǹkan tẹ́mi rí o.
That what?
Because you're actually grabbing her in her waist.
What are you saying? Wọ́n ti mú bọ́.
No, you were using both hands to hold her waist.
Wọ́n bọ́ ọmọ wo sọ́fà bó ṣe rí. Mi bọ́ ọmọ wípé kò tidy inú ilé dáadáa.
No, Daddy, táwọn fẹ́ bọ́ ọmọ wípé ìkànnì ṣe máa bá wí ẹ̀ lè bá wí báyìí. Kí kẹ́ wá dì mú ní waist láì ṣe ṣe láì bọ́ fẹ́ gbẹ́ ṣẹ́gun.
How dare you talk to me like that? You expect me to be doing what with that little thing? Hey, by the way, kí ló ń ṣe lé?
Actually, èmi ti dáná tẹ́lẹ̀, mo kọ́ realize pé mo gbàgbé file kan sílé, so mo kàn ní láti sáré pick ẹ. And you, mo rò pé sẹ pé ẹ̀ ń jáde láàárọ̀ yìí.
Àwọn mi kì í kàn sí mi sílẹ̀ ni, man.
Ó wá kẹ́yìn nìkan lè rẹ̀ sọ fẹ́ níbo pé ẹ̀ ń lọ bíṣẹ́.
What is wrong with you? Kí ló kàn ẹ́?
Nǹkan tí mo lọ fún ẹ̀kọ́ kò wá important fún ẹ̀bẹ̀ ẹ̀bẹ̀. Ìgbà bí akéèmí gan relax.
Ah, jókòó.
Kí lẹ fi?
An able man like you, ọmọ ìkiri ààrẹ tó yẹ kó wà ń bíṣẹ́, ẹ́ òun rìn káàkiri, òun fẹsẹ̀ gbálẹ̀ káàkiri.
Láti fẹ́ relax ẹ̀ kan síbi.
Ah, no problem, jókòó. Ẹ́ I know, jókòó. Idiot. What? And what's wrong with you now? I'm not going to work.
Olóyèmí, ìgò funfun ló yẹ mú ògidì olóyèmí o. Ìdíṣẹ́ ọ̀nà tí mo ń lọ rẹ̀ àbẹ̀nìkan ká gbáyé rẹ̀ pẹ̀lú kù. Olóyèmí Àdìsá olóyèmí. Ẹ pẹ̀lẹ́.
Òkè mẹ́sì, òkè mẹ́sì.
Kẹ́ ẹ bá ti fi ṣe ọ̀rí ọ̀rí yáfúyẹ́.
Original number one. Original. Yes ma.
Ṣé ó kú dẹ́kẹ̀jì rẹ ni àbí ẹgbẹ́ á kí ló á pọ̀ mẹ́?
Yìí ni ẹ jọ̀ọ́, Ẹ mọ̀ pé látìgbà tí mo ti wà nulẹ̀, èmi mú yín gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi gangan gan. Mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín ni.
Kí ni yẹn?
Ẹ jọ̀ọ́, mo ní ìdí fóònù, mo fẹ́ sáré pé èèyàn kan, jọ̀ọ́.
Fóònù mi lẹ́yìn bí fi ìkúnlẹ̀ béèrè fóònù lọ́wọ́ mi látàárọ̀, ẹbí ṣe bí yẹ bí ṣe ah, ẹ̀yin mo fẹ́ lo fóònù ẹ̀ òkèèrè sí ah, ẹ̀yin náà èèyàn ní ọ̀rẹ́, èèyàn ní ọ̀rẹ́ ẹgbà ẹ píìnì ẹ̀ ní 196, sim one, sim one kẹ lò.
Ẹ gbà sà.
Kí ló ṣe?
Wọn pick ẹ̀, máa padà wá bá yín.
Hàn pick rẹ̀.
Wọ́n lè má síbi tí fún wọn.
Pé network ní o ní problem ní bá pé èmi àti network ọ̀rẹ́ ní àrè.
Original, ẹ mọ̀ pé mo like yín nulẹ̀.
Èmi náà.
Ọ̀rọ̀ kan ń gbé mi lọ́kàn àti mo kàn fẹ́ bá yín sọ ni. Ó wù mí kí n lọ sí school, mo fẹ́ padà sí school.
Mo fẹ́ kàwé.
Bẹ́ẹ̀ látọkàn ló ti wù mí wá.
Ó wù ẹ́ látọkàn?
Bẹ́ẹ̀.
Hàn kàwé lọ́dọ̀ ríà. Ẹ òkè bẹ̀ sí kàwé.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá lè mú mi dání.
Ṣé ọyẹ́ kàwé lókè bẹ̀ sí?
Tẹ́ bá ti lè help mi, tẹ́ bá lè ràn mí lọ́wọ́.
Ní òkè bẹ̀ sí? Wàá kàwé ní òkè bẹ̀ sí. Á kàwé lókè bẹ̀ sí.
Òkè mẹ́sì, òkè mẹ́sì. Ẹ ṣé sà.
Nígbà tó yìí ní ọkàn pé wàá kàwé lókè bẹ̀ sí, padà rí mi. Mọ̀ ń wọrí, padà rí jẹ́ ronú parẹ́. Á kàwé lókè bẹ̀ sí. Á kàwé lókè bẹ̀ sí. Holy Ghost fire.
Hey, come, come, come here. Come here. Kí ló ṣe?
Daddy, ẹ jọ̀ọ́, mo fọlọ́run yín ṣàánú mi, ayé yóò ní bàjẹ́.
Bàbá yẹn ti wá aṣọ.
Ẹ jọ̀ọ́ ẹni.
Ìyá yóò dẹ̀ sílẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú.
Ẹ́
Tọ́ka bá mọ̀ máa bínú, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú.
Tọ́ka bá ti mọ̀, ayé ti bàjẹ́. Put your hands down.
Ohun tójú mi rí, ohun ojú mi rí lọ́jà ẹ̀dùn. Ohun tójú mi rí, ohun ojú mi rí má sọ fáráyé. Ẹni ò bá gbọ́ tẹnu ẹ̀gà, á sọ pé gápá tuntun.
Mummy, surprise ẹ mú daddy.
Ẹ ó mú gan.
Kò sí nǹkan tẹ́ fẹ́ sọ fún mi, ó mú.
Ó mú bàjẹ́, bá ṣe wọlé báyìí, ó ní à.
Ẹ méjì play game fún mi àbí?
Ah, àwọn dé, àwọn late comer. Àwọn late comer.
Surprise ẹ mú mi gan.
Honestly.
Kò ní jẹ́ kẹ̀. Àwọn àlẹ́ ni.
Wọ́n sọ fún mi pé ẹ padà bọ̀ lórí.
O kò believe.
Ẹ̀yin bá mi ṣáà tí kì í ṣe pé ẹ padà wá. So akọ̀ tẹ wá ṣe.
Ìdúró wá padà lọ bèrè lọ́wọ́ ẹ̀.
Ìgbà tó bá mi sọ̀rọ̀, mo wà l'airport. Mo sọ pé mo lọ bí sọ̀rọ̀ náà believe me.
Ah!
Ẹ má sọ pé ẹ try to avoid àwọn nǹkan tí mo fẹ́ kẹ́ bá mi rà bọ̀.
Ṣó ṣàbára ṣá?
Mummy, ṣó possible kì í máa kọ̀ fún mi? Wọ́n fẹ́ pa mí.
Dad, Jerome àti yẹ wọ́n plan fún mi. Ẹ wọ́n play game pẹ̀lú mi.
Ó dẹ̀ wọlé gan.
I'm not máa ṣe tèmi padà.
Dad, wọ́n sọ fẹ́yìn náà.
I knew nothing about it. Honestly.
Èmi àti mummy la plan.
Anyways, I'm so happy to see you.
Yeah.
Olúwa ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank you, thank you very much.
Olúwa ṣeun.
Ramsey.
Daddy.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mom, how far pẹ̀lú Cynthia, ṣé wọ́n communicate?
That girl, she's an amazing girl. Ó máa ń yọjú sí wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, but she talks to me most of the time.
Oh, that's good. That's very good.
Orí, ọkọ Cynthia, look at him. Ṣebí plan mi àti ẹni pé tó bá ti ń bọ̀ lẹ́sìn, o plan láti mú lọ ni. Ṣé o ti ṣe gbogbo preparation yẹn ni?
Ẹ àmọ́ a máa ṣe introduction káwa tiẹ̀ káwọn ẹbí ẹ̀ wá káwa náà lọ.
Dandan nìyẹn, but mi fẹ́ kó pẹ́ jù. Eh? I don't trust this boy. Tó bá ti dé level yẹn. Eh?
Sọ a máa sọ kúnná dáadáa. Kí wà àti daddy ẹ tó ship ọmọ ọlọ́mọ ìwé.
Ramsey.
Ṣaléwá.
Ramsey.
Ṣaléwá. Ìwọ dà o.
My G.
I don't miss
Alpha.
I miss you too, boy.
Gbogbo nǹkan tí mo ní kó ṣe ń kọ́.
Kò kù díẹ̀, mo ti fẹ́ ṣe tán.
Ó kù díẹ̀, ó máa ṣe kí ọmọ mi ti dé, mo fẹ́ kó set dining. Ṣe kíá, ṣe kíá, ṣe kíá, ṣe kíá.
Bó ṣe máa gbọ̀n bí ewé jóbélé.
Irọ́, ọjọ́ kan mọ̀ mi jẹun náà. Ẹ máa bẹ̀rẹ̀ o, ẹ máa dé o.
Gbogbo báàgì kankan ẹrù ẹ̀ ló wà bẹ́ẹ̀.
Ṣé ẹ ráyé?
Uncle Fìyìn.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe ń bíbá? Kí ló ṣe lẹ́gbẹ̀ẹ́ mi?
Èmi kàn ní àwọn ọ̀rọ̀ bíi méjì kan tí mo fẹ́ bá ẹ sọ̀rọ̀.
Ṣé mo ṣe yín ni?
Daddy máa wá síbí. Mo ti rí wọn bí two times sọ̀rọ̀ yàrá ẹ̀wọ̀n àti wọn bá ẹ sọ̀rọ̀. Èmi náà lè fi pé kémi náà bá ẹ sọ̀rọ̀.
Wàláì, èmi àti daddy mi, wọ́n kàn máa ń bá mi sọ̀rọ̀ pé aṣọ ọmọ bàbá tọmọ.
Ẹ mo understand náà, mi sẹ́ kó o bá ẹ sọ bàbá tọmọ o.
Ẹjọ́ ẹ mọ̀ pé ẹ̀gbọ́n mi lẹ́yìn jẹ́.
Èmi gangan tí mo lọ lóde yẹn, èmi náà fẹ́ bá ẹ sọ̀rọ̀ ẹ̀gbọ́n àti àbúrò.
Ẹjọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹjọ́, kí ló tún ṣẹlẹ̀?
Jò, ṣé kí n pẹ́ daddy máa bá ẹ sọ̀rọ̀ ni?
No, wọ́n kàn ń bá mi sọ̀rọ̀, máa advice mi náà máa.
Ẹ èmi náà tẹ̀lé kí n fẹ́ bá ẹ sọ̀rọ̀, báwo ló wá ṣe le? Ṣé mo bí daddy ṣe máa bá ẹ sọ̀rọ̀ yẹn gangan? Èmi náà ṣe fẹ́ bá ẹ sọ̀rọ̀.
Ohun tójú mi rí, ohun ojú mi rí lọ́jà ẹ̀dùn.
Dúró jọ ìwọ ni gan. Ṣé o fẹ́ ká parí kọ́ gbọ́ ni?
Ohun tójú mi rí, ohun ojú mi rí má sọ fáráyé. Ẹni ò bá gbọ́ tẹnu ẹ̀gàn, á sọ pé gánpan tòótọ́.
Níwọ̀ lòun yàrá àgùnfẹ́ wá lè kú mi. Ní sùúrù má fọ ìbò tí gbó mi mo gbádùn.
Ẹni ò gbọ́ tẹnu ẹ̀gàn, á sọ pé gán pariwo.
Àwọn ọlọ́gẹ̀ ṣe káyọ̀ mọ̀ lé mi lọ́nà. Ọ̀bọ̀ ẹ̀gbọ́n, nǹkan tí mo sọ fún yín bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Ọmọ yìí tí n bá kàn bá sọ̀rọ̀ lásán, tí bá ní àbá mi gbómi, tó dẹ̀ bá mi gbómi, tí kò ah báwo ni òun smile, òun ṣe gbá òun ṣàwò, tó kàn rẹ́rìn sí mi padà, everybody tó bá jẹ mí ló máa ń fún fún.
Fìyìn. Yes. Kan tó ń sọ, kò ṣó gbọ́ kan tó ń sọ ni pé tó bá mú mi, èèyàn tó jẹ́ lówó á pè àwọn afọ ẹ̀ lówó ní pé ó mú mi omi.
No, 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 ẹ get it right.
You get it right.
Mi ì sẹ́pọ̀ omi nìkan, mo kàn cite instance ni. Àwọn ìgbà mímọ̀ àtẹ̀kọ́ kàn lè máa gbálẹ̀ lọ́wọ́, kí nǹkan bá pass pàkà, kókàn ní àìṣe o, kókàn rẹ́rìn sí mi. Ṣe èèyàn tó sọ pé òun fún mi lówó mi mọ́, tó jẹ mi lówó, tó sọ pé òun lè fún mi mọ́, pé kò sí nǹkan tí mo lè ṣe sí pé òun fún mi lówó yẹn mọ́, kókàn lè dé pé mi pé wá gbowó ẹ̀, wá gbowó. I'm serious o.
You're serious.
You go try am.
No, nǹkan tí wọ́n sọ yìí sìn, mo fẹ́ kó sọ sọ́wọ́ ẹ̀ kó wá gbọ́ rẹ̀. Ó ní pé téèyàn bá fún ẹ ní omi, tó gbomi, èèyàn tó ń jẹ́ lówó á fún ẹ, tó ní pé tó bá gbálẹ̀, tó bá kó. Nǹkan tó ń sọ yìí àbí nǹkan tí mò ń rò ní. Sọ fún mi nǹkan tí kankan bẹ́ẹ̀ náà, kí ló wà ń bẹ̀?
Yeah.
Kò sọ pé ìwà àtọmọ yẹn ní nǹkan pọ̀.
Irú rubbish wo ni ẹ ṣe máa ro orúkọ báyìí na? Which kind thing be that one na?
You are an adult now, ó lè ṣe nǹkan tó bá wù ẹ́, kò sí kankan bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n, which kind? I be adult now, why me I come dey ah ah now? Why you dey ridicule me now?
Nothing dey there now. Na ridicule.
But I just dey tell you say this babe, this babe, I swear to God Almighty, I swear to God who made me. Something dey special about her. But if you don't believe me, that one don go. Èmi mo jẹ̀bi tí mo mú gist wá tí mo wá fún yín gist.
O bá ní orí mi kù.
No, I for keep am to myself, make I no tell you.
Ohun tójú mi rí, ohun ojú mi rí lọ́jà ẹ̀dùn. Ohun tójú mi rí, ohun ojú mi rí má sọ fáráyé.
Ọ̀rẹ́ fọ́ ni o. Fìyìn sọ pé Ṣaléwá.
Ẹni ò bá gbọ́ tẹnu ẹ̀gàn, á sọ pé gánpan tòótó.
Tí bá rò dáadáa, nǹkan tó ń try láti sọ fún mi pé good luck wà lára ọmọ yẹn nìyẹn o.
Ẹni ò gbọ́ tẹnu ẹ̀gàn, lásọ pé gán pariwo.
Ah. Okay. Kò sí wàhálà. Ah, Fìyìn.
Ẹ mo appreciate ẹkún tó ń sọ yìí, man. Ṣé bí ṣe ń ṣe kò dùn mọ́ wọn náà ni? Tí ò bá dùn mọ́ ẹ ò ní wet. Stop pretending. Stop pretending. Listen, I will take good care of you. Ṣó yẹ? Ẹ máa tọ́jú ẹ. Máa sunkún mọ́.
Mo pé nǹkan tí èmi àti yín ṣe kí ṣe kan tó ń gbọ́dọ̀ kémi àti yín mọ́ ni.
Èmi mo nílé, èmi ló lórí ilé mi, mo láṣẹ. Nǹkan tí bá decide the final. Okay, tí bá decide pé mo fẹ́ fi ṣe second wife ńkọ́?
Ah.
Oh, kéré now, come on. Hmm? Jà ṣe ọkàn sí, ṣó yẹ?
The story of my life, oh.
Jà ṣe kan sí. No, no, no.
My story of my life, oh.
Ebi ọkàn mi dùn ẹ now. Come here.
My story, my life, oh.
Come here.
Uncle Rẹ̀mílẹ́kún.
Yes.
Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. As in, mo fẹ́ mọ ìdí tó fi jẹ́ pé ẹ sọ pé ẹ nífẹ̀ẹ́ mi. Torí tán bá sọ pé ní ti ẹwà, mo mọ̀ pé mi ò ní ẹwà. Ẹ rẹwà láwùjọ àwọn ọkùnrin.
Torí tá a bá wo ipò tí mo wà nínú ilé, ọmọ ọ̀dọ̀ lásánlàsàn mo jẹ́. Nítẹ̀wà dẹ̀kẹ̀rẹ̀. Tá bá dẹ̀ wá rẹ̀yìn, ẹ̀yin náà ẹ wò yín, ẹ wò mí, ẹ wò èmi àti yín, ẹ rí pé a fit ara wa. Nǹkan tó ń kọ mí lómi nínú yẹn tí ọ̀rọ̀ yín ò fi yé mi látọjọ́ yìí.
Ṣaléwá.
Sá.
Jẹ́ ìsọ̀kan fún ẹ. Sórí, ọ̀tọ̀ ni wà, ọ̀tọ̀ lẹ̀wà. Ṣódẹ̀ rí ìwọ yìí, ó níwà. Ṣọ́ra rí tí ẹwà tó ń sọ yẹn, tá a bá yí ẹ mọ́lá, tá a fi ọlá tún ẹ ṣe, ẹwà ara á jáde. Ṣùgbọ́n mo ti ra aṣọ fún ẹ. Bàbá, má worry. Ṣé aṣọ tí mo ra fún ẹ yìí, tóun náà bá fẹ́ jáde, wá lè look nice and all of that. Àti pé ó níbi kékeré kan tí mo ti arrange fún ẹ. Má kúnlẹ̀, má kúnlẹ̀. Ṣé ibi bẹ̀ yẹn sìn mí, mi ìfẹ́, mo fẹ́ kó kúrò bíbá ẹ. Tó bá kúrò bíbá ẹ tó gbàbì kan tí mo lè wá máa rí ẹ, kájọ máa ṣe tá a ṣe ń ṣe lọ. Inú wa tún ní tẹ̀síwájú sí i. I love you so much.
Eh? Rẹ̀mílẹ́kún.
Mom, mi mọ̀ pé tí wọ́n bẹ̀rẹ̀.
Say that again. Say that again.
What's that?
What you said last.
No, I was talking to her about Cynthia. Ọ̀rọ̀ Cynthia la jọ ń sọ. So.
Ọ̀rọ̀ Cynthia ni wọ́n ń sọ.
Yes, ma.
Nǹkan tí mo gbọ́ tó sọ last yìí nísìnyí ni mò ń béèrè.
Mi rántí nǹkan tí mo sọ, but nǹkan tí mo sọ, everything tí mo sọ, ó pertain sí ọ̀rọ̀ Cynthia.
Ah, kó yá jọ̀rọ̀ Cynthia.
Yes, ma.
Kó yá jọ̀rọ̀ Cynthia.
Bẹ́ẹ̀ ni ma.
Rẹ̀mílẹ́kún.
Mo bá ṣe wá okay.
Ṣọ́rẹ́ o. Ṣaléwá, máa bọ̀ lókè, wá rí mi sínsìn.
Bọ́mi ṣe gbọ́n pé ó ṣe ọ̀rọ̀ ló sọ lẹ́nu. Nonsense ló ń sọ lẹ́nu.
Will you keep quiet? Mo wà lórí ìjókòó dẹ lọ́mọlọ́mọ sọ̀ṣọ́.
Ìgbà tó ń ṣòṣì ọ̀rọ̀.
Kò sọ́ṣì ọ̀rọ̀ and will you má jẹ́ n bínú sí ẹ o, ọmọkùnrin yìí. Ẹ má jẹ́ kí n bínú sí ẹ o.
Why tẹ̀ ṣe wọ́n understanding báyìí?
Understanding bíi ti báwo?
Ṣé tí bá fi gbogbo ẹnu sọ̀rọ̀ fún yín ló máa tó yé yín ni? Tí bá ní egun bàbá mi máa jó. Tí bá dẹ̀ ní egun bàbá mi ò jó, kò jó mọ́ náà.
Egun bàbá ẹ láti jó.
Mọ́ egun bàbá mi ò jó.
Ó máa jó because nǹkan tó sọ fún mi tẹ́lẹ̀ kọ́ nìyẹn. Ó máa jó.
Egun bàbá ẹ ò jó.
Yes.
Eh?
Yes.
Remy. Remy. You. How dare you? How dare you have the gut to talk to your mom like that? Will you shut your mouth? Bí ọmọ tó níran, bí ọmọ tó kọ́. Eh? Oh, nǹkan tó lọ kọ́ lóyìnbó ni ẹ, right?
What happened? What changed overnight? You were not like this before. Kí ló ṣe fún ẹ? Ṣé bí téèyàn bá ṣẹ̀, wàá sọ pé ọmọ ṣẹ̀, á dẹ̀ padà wàá bá a wí. O kò lè jí ó all of a sudden kó dẹ̀ bẹ̀rẹ̀ sí.
Mom, change is constant.
How? Lórí ọmọ ọlọ́mọ? Eh?
Ẹ̀dẹ̀ ń lé sọmọ, ẹ̀dẹ̀ ń lé sọmọ.
You must be stupid.
Mo ní mi ò fẹ́ ọmọ yìí.
You must be stupid.
Èmi mo mọ nǹkan tí mo rí lọ́bẹ̀ tí mo fi wá rọ́wọ́ náà.
Mo dúró nígbà tó mú ọmọ yìí wá bá mi kó ṣe tó sọ rèé.
Ṣé àlàfẹ́ fún ẹ? Ìwọ kọ́ ló mú wálé.
Òun ló mú wá o, ẹ gbà mí o.
Ẹ wo mọ́mí, ẹ jẹ́ kí n sọ fún yín. Ó ní àwọn plans kan tèmi tẹ̀ tí ń tò lẹ̀. Tó bá ti ready, tó ti jiná tán, máa jẹ́ kẹ́ gbọ́ inú yá dẹ̀ dùn. But as for this girl tó jókòó sí bíbá ẹ̀, I'm sorry o.
Are you working out?
No, I'm not. Mo fẹ́ mú nǹkan.
Hey, come back here.
Mo fẹ́ mú nǹkan tà ní sẹ́yìn.
Ẹ wo tún bá Ẹ máa ní sùúrù.
Hey, hey, ṣọ́rọ́ mọ́ ẹ. Ṣọ́rọ́ mọ́ ẹ.
Ẹ wò ó.
Hey, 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 woman, sọ fún mi pé o ò lọ́wọ́ nǹkan tọmọ ẹ ṣe yìí. But mo mọ irú game tẹ́jọ́ máa ń play.
Kí lẹ mean?
Eh?
Kí ni ìtumọ̀ yẹn? Ẹ má dàpọ̀ tí mi ò mọ̀ lé mi lórí o. Àjọ jókòó àjọ ń bọ́ ọmọ wí bíbá yà sọ pé èmi àti ẹ̀ ní plan. Èmi ò like ẹ o.
Mummy, ẹ jọ̀ọ́,
Wo
mi ṣe kankan fún un. Àbí ṣó ló ní nǹkan tí mo ṣe fún un ni? Tó even tó fi dé airport, everything was still okay. Mi ṣe nǹkan kan fún mi, ṣe anything fún un. Bí 2 weeks nísìnyí ló ti change.
Cynthia, Cynthia, obìnrin ni ẹ́, obìnrin ni mí. Ṣé o ti rí ní tó fẹ́ ṣẹlẹ̀ níbí báyìí sí? Ṣé o ti rí pé issue ti ń wà ní àárín bàbá àtọmọ already? You need to tell me what happened. Kí ló ṣe fún?
Me, I don't know.
Hey, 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 listen, listen.
Hey,
hey, will you calm down? Cynthia, what you mean? Eh? Wo, àmẹ́ta nìkan là ń bí báyìí. Eh? Be real. What happened? Kí ló ṣe? Eh?
Sincerely speaking, sir, mi ṣe anything fún un.
O ṣe kankan fún un. Ó dá ẹ lójú.
Are you for real?
You don't have to cry. Just calm down. Ọmọ tèmi ni. Olókè mi ìyàtọ̀ sí mi. Èmi àti ẹ̀ ọ̀rọ̀ wa ó yéra wa. Èmi mọ bí mo ṣe máa.
I need to talk to him.
Ẹ wo ó
No, no, no. I need to talk to him.
O ti rí sí ìgbà tó ti rí nǹkan tó ṣẹlẹ̀ báyìí.
Máa bá a sọ̀rọ̀. Gbogbo wúrúwúrúwúrú tó ń ṣe yìí, tó bá ti kọ èmi àti ẹnìkan, àmọ́ bá ṣe máa yanjú ẹ̀. Má kí o yanjú ẹ̀.
Thank you. Rẹ̀mílẹ́kún, ó dẹ̀ wojú mi. Mo tẹ̀ ní kí wọ́n á bẹ̀ ẹ́ ni, at least tí bá ṣe anything fún ẹ, kó dáríjì mi. Tá bá tiẹ̀ jẹ́ anything síra wa mọ́, at least a ṣì lè jọ́ rẹ̀.
Cynthia, dìde.
Jẹ́ kí n wà báyìí náà.
Ní kò dìde. Ṣòrí tó ṣe ń kúnlẹ̀ fún mi yìí, òun embarrass mi ni. Ẹ tí èèyàn bá wọlé ìsìn tọ́rí tó kúnlẹ̀, á dàbí pé mo máa treat ẹni. So need kó máa kúnlẹ̀ kó máa bẹ̀ mí. Èmi àti a ti sọ̀rọ̀ yìí countless time. Mo ti jẹ́ kó yí ẹ pé relationship wa yìí, jẹ́ ká fi pause sí. At least for now.
Tó bá tiẹ̀ ní pé ò ṣe, ẹ kí ni nǹkan tí mo ṣe fún ẹ gangan gangan? At least open up to me.
Cynthia, ṣo fẹ́ gbọ́?
Mo fẹ́ gbọ́.
Ṣòrí, nǹkan tí mo fẹ́ sọ fún ẹ yìí, mi ì mọ̀ tó ṣe máa gbà. But since tó ti sọ pé kí n sọ, màá sọ. Mo ti notice lẹ́nu ọjọ́ mẹ́ta tí èmi àti ẹ tá a bá súnmọ́ra wa as boyfriend and girlfriend, nǹkan tí mo sọ yìí ẹ, gbogbo àwọn nǹkan tó wà níwájú tó yẹ kó máa lọ dáadáa kò ń lọ. Inú mo wá fi hàn pé gbogbo kinní yìí kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Torí ẹ̀ mo ṣe decide láti fún ẹ space. Láti ìgbà tí mo dẹ̀ ti fún ẹ space, trust me, everything has been going on fine. So ìdí nìyẹn tí mo fi sọ fún ẹ pé ká fúnra one space díẹ̀.
Rẹ̀mílẹ́kún, I understand you. But gbogbo nǹkan tó ń sọ yìí náà sí sábàbí ni. Gbogbo ẹ̀kọ́ mi mọ bí mo ṣe bó má wọrí, mo máa lọ bá láfa, mo lè lọ sí church láti ṣe nǹkan sí, but má pè mí ní bad luck indirectly, babe.
Mi ò any bad luck. Èmi ni mo mọ nǹkan tí mo rí, mo dẹ̀ mọ nǹkan tí mo sọ. Sorry, tí o bá understand ẹ, mi mọ tí mo ṣe fẹ́ explain ẹ fún ẹ. But right now, I think we need to give each other the space.
Okay.
Okay. Kò jù bẹ́ẹ̀ lọ, o lè wá máa lọ.
Okay, babe, can I at least make something for you? Oúnjẹ.
No, o lè ṣe nǹkan fún àwọn tó wà nílé bóyá wọ́n máa jẹ, but as for me, mo ti yó.
Ohun ojú mi rí máa sọ Ẹni ò bá gbọ́
O lè wá máa lọ báàgì dà.
Rẹ̀mílẹ́kún.
Mo lè gbé báàgì sí.
Aṣọ pé Tuntun Tẹnu ẹ̀gà lásán pé gan
Okay, o gbé báàgì dání. Ó wà ní mọ́tò. Okay, jẹ́ kí n sìn ẹ́. Jẹ́ kí n sìn ẹ́.
Ẹ̀gbọ́n mi, kì í má parọ́ fún yín, nǹkan tẹ́ ń ṣe yóò make sense. Àìrú ọ̀rọ̀ òrùrùn lẹ sọ yẹn náà. Ẹ ṣe máa ṣe kẹfẹ́fẹ́ Cynthia nǹkan kílẹ̀ lẹ́yìn sóhun. Ká tiẹ̀ gbàgbé ọ̀rọ̀ Cynthia, ká tiẹ̀ yọ tìyẹ kúrò níbà, ẹ lè fẹ́ ọmọ yẹn náà. I don't want to bring shame to this family.
Mi ò gbà ara lọ́wọ́ ẹ̀, mo gba 4 years lọ́wọ́ ẹ̀.
Come on, don't tell me that.
Orí ò pé. Èmi ló ń disrespect bẹ́ẹ̀ yẹn. Èmi ló ń sọ pé mò ń sọ̀rọ̀ nínú. Ó ń ṣe eré ni mo ṣe gbẹ́ ẹ̀ ni. Wọ́n ṣe tó ṣe ń disrespect mi. What kind of nonsense is that? Wọ́n ló fẹ́ sọ̀rọ̀ tí máa fẹ́ fún mi ni.
Ẹ ṣe fẹ́ náà. Look at your standard. Ẹ wo bẹ́ẹ̀ ṣe wà náà, ẹ wo sí yín náà.
Mo sọ pé nǹkan tí mo fẹ́ ṣe nílé o rẹ̀ sọ pé kò rí bẹ́ẹ̀. Are you not? Mọ̀ mẹ́ bọ́ ọmọ yín sọ̀rọ̀ náà, irú nonsense wo nìyẹn? Ó ń disrespect mi lójú ẹ̀ dẹ̀ sọ anything.
Rẹ̀mílẹ́kún, he is right.
It's not.
He is. Nítorí mi ò really understand ibi tẹ́ ti rí iná kọ́ra yín.
Ah, come on, Rẹ̀mí. Ọmọ oníbi ọmọ oníran ni ẹ náà. Mo bí ẹrẹ, mo dẹ̀ tọ́ ẹrẹ. And this, you never told me anything like this. Ọ̀dọ̀ lẹ́ni tó fi hàn mí wípé fiancé ẹ ni. So kí la, where did we, how did we get to this junction?
Mọ́mí, lóòótọ́ ẹni ọ̀tọ̀ ni mo fi wọ̀nyí.
Eh?
Èmi mo fi wọ̀nyí.
O ò lè gbéyàn kan wá bá mi kó o tún wọ́n máa sọ pé lòmíì ló tún ta mọ́. Ṣó fẹ́ sọ mí dìyà burúkú ni?
Mi ò sọ yín dìyà burúkú. This person tẹ́ ẹ̀ sọ yẹn, mi ò èmi àti ẹ̀ ò sí mọ́.
Ah, ẹ gbà mí. O ò lè máa sọ fún mi pé o ò sí pẹ̀lú yọ̀ǹkan mọ́, wípé ọmọ ọ̀dọ̀ mi, ọmọ ọ̀dọ̀ mi.
Ẹ̀yin lẹ́ ń rò báyìí.
Ah, ọkọ mi, má máa sọ̀rọ̀ báyìí.
Kò ń ṣe ọmọ ọ̀dọ̀, house help ni. Ó yàtọ̀ sí ọmọ ọ̀dọ̀, house help yàtọ̀ sí house girl. Ẹ̀yin sọ sí ẹ̀yin sọ ìṣirò tẹ̀yin fi sọ house girl ẹ̀yin sọ yẹn. But house help ló kàn help wọn nílé yìí ni. As a matter of fact, at this point, our work here is done. Kò ṣe ọmọ ọ̀dọ̀ mọ́. She's pregnant for me now.
Ah, ṣé bá ló yẹ pé Decide pé ó ń ṣiṣẹ́ àbí kò ṣiṣẹ́ mọ́.
Ìwọ ló gbà ní, ìwọ sanwó ẹ̀ ni, èló ló ní, ìwọ sanwó ẹ̀ ni, iṣẹ́ mélòó ló ń ṣe? Ah, mọ́mí, ẹ wo tí fìyì ṣe ń bá mi sọ̀rọ̀.
Báwo lè ṣe tó kí n máa fi orúkọ bẹ́ẹ̀ náà?
Guys, it's okay.
Ayé mu.
Listen, sons. Ẹ wo, ẹ ṣọ́ra yín o. Ah, ẹ ṣọ́ra yín o. Ẹ má fẹ́ mi BP o. Torí mi ò tọ́ yín pé kẹ́ wá dàgbà kẹ́ máa gbómọra yín, kẹ́ máa bára yín jà, especially not on this topic.
I love her.
Hey, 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 hey.
She's pregnant.
Rẹ̀mí, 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 má jẹ́ kí èmi àti ẹ jà. Má jẹ́ ká jà o. Ṣó fẹ́ gbọ́? Let me tell you something. Ẹ wò ó, ẹ má jẹ́ kára àdúgbò bá gbọ́n tá a sì ti lè fi jọ. Ẹ má jẹ́ kí tí kankan bá wa gbọ́rọ̀ tó wà lẹ́yìn. You are going to take that girl. Listen to me. You are going to take that girl and abort that pregnancy. Tó o bá gbé lọ, èmi á gbé lọ. Wọ́n á dẹ̀ gbọ̀n dọ̀tí tó wà nínú ẹ̀ yẹn, wọ́n á gbọ̀n dànù. Ìwọ tó o bà lé tó fi dẹni tó lóun lóyún, ìwọ náà ló máa mọ bó ṣe máa yọ ọkọ tó wà nínú yẹn jáde, because kò sáyé fún ní bíbá yọ, kò sáyé fún bí.
Do no such thing.
I will do such things.
And you won't.
Ọmọ yóò mọ mi.
Ṣé ẹ fẹ́ máa gbó màmí mi lẹ́nu? Ẹ fẹ́ máa gbó màmí lẹ́nu?
Má fọ ọkọ ọmọ tèmi o, má fọ ọkọ ọmọ mi o, torí òun kọ́ ló rán ẹ iṣẹ́.
Kí ló ṣe ọmọ yìí náà?
Ohun ojú mi rí má sọ fáráyé.
Bójú olóògùn fún yín o, bójú fi nǹkan pamọ́ mi lórí ni o, ẹlẹ́dàá mi kọ̀, orí mi kọ̀, èmi ò ní ṣìṣe láyé mi mọ bí ó gbé rọ́mọ ọ̀dọ̀. Máa gbogbo máa darẹ̀ ẹ láàmú.
Yeah. Though, ọmọ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ọmọọṣẹ́ mi ni.
Okay.
One little girl like that tó jẹ́ house help me.
Little girl?
Yeah, nítorí mo nífẹ̀ẹ́. Kó dẹ̀ fẹ́ tear family mi apart. In fact, bí ṣe ń bá ẹ sọ̀rọ̀ sí, ó ti tear me up. You know what? I want her dead.
Really?
Mo fẹ́ kẹ́ bá mi pa. She must not live.
Ó yẹ kí ọdá sàn gbèsè wa ni. Nǹkan tá a mọ̀ jẹun lẹ́gbẹ́ wa yẹn.
I trust you.
Gbogbo nǹkan tá à ń sọ yẹn kò lè gbà wá ní 2 days.
2 days?
2 days péré ó péré dáadáa.
Oh.
Ẹ̀yin náà na àwọn.
I know, but still.
Nǹkan tí wọ́n máa ń dùn fún nìyẹn. Ọmọ kékeré, ọmọ tí máa mú sọ́wọ́, ọmọ tí máa sáré láàárín 1 minute máa yí lọ́rùn.
Ẹ má mú yí lọ́rùn, ẹ mú lọ fà á. No, no, ẹ mú lọ fà á. Mi ì fẹ́ traces kankan.
Chairman, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, just give us 2 days.
2 days? No problem. Huh?
2 days.
Okay.
Thank you, sir.
Ẹ máa rí owó yín láàárọ̀ ọ̀la.
Ẹ mọ̀ pé gbóhùn fowó ṣeré o.
Don't worry now. Come on.
Ṣé mọ̀?
Tomorrow morning.
Okay, sir. So, hope you are fine.
That babe I tell you now.
Mo lè máa ṣá. Ah, Ọ̀túnba. Ẹ ra sàn.
Ẹ di kékeré mu.
Ah, kí ló dé, Ọ̀túnba?
Hey, hey, what is the meaning of all this?
About what?
You guys promised me 2 days, and this is 5 days. Eh? Nothing has happened. Nǹkan kan ò tí ì ṣẹlẹ̀.
Gbọ́, Ọ̀túnba.
Bàbá, a try gan, àwọn ọmọ yẹn àrí ni.
Ẹ rí kíni?
Àrí ni.
A wá ọmọ yìí títí tẹ́ a rí. And secondly, mo search fún Facebook, gbogbo social media a rí. And Scala tẹ̀lé rí picture ẹni, a try, kò sí picture tá a lè fi find her out. So a ti gbìyànjú now.
Wrong information?
Yes. Ẹ dẹ̀ mọ̀ wá now, ẹ mọ̀ wá kó tó dé ní látọ̀, ẹ mọ̀ pé nǹkan tá a lè ṣe ni now. That's what we are capable of doing.
Okay, okay. Nǹkan tẹ́ ń try láti sọ fún mi sìn pé picture ni problem yìí, right?
And the information you give us is wrong. And we've been kept on, like, looking for her. A rí.
Hey.
Bàbá, tẹ bá fún wa picture wọn yẹn, a máa sáré, ó máa easy fún wa láti wá.
Ẹ mọ̀ wá now, ẹ mọ̀ wá, you know what we are capable of doing. Ọmọ kékeré tó yẹ pa máa mú sọ́wọ́ tí ò gbà wá ní ìṣẹ́jú mélòó.
Hey! Mo ti fún yín lówó yín o. Hey! Ẹ mọ̀ pé mi ò ń ṣẹran rírọ̀.
I know.
Don't see the other side of me.
No problem.
Else.
No problem.
Else. Eh?
Give us 48 hours, please. You can see, you can imagine. Kí la fẹ́ ṣe báyìí? Sórí, ó mọ èèyàn tó tún bàjẹ́. And this girl, we've been trying to catch her, mọ whereabout ẹ̀.
Omo, the girl dey stress.
You understand? So picture tí Ọ̀túnba tún wá fún wa iná báyìí sìn, you know, a ní láti get ọmọ yẹn. And you know, a fún Ọ̀túnba ní 48 hours. Ọ̀túnba can be, ó mọ̀ pé Ọ̀túnba ya wèrè gan. You understand? And we are giving him 48 hours. 48 good hours. And we need to be active. You understand? Please. Sórí, for now sin, ṣọ́ra ọmọ ẹ̀rọ kò ń wise ni.
So we need láti strategize. Àbí kí ló rò?
Ọmọ, you know wetin sup be say mo reason pé tó pé àtijọ́ ń ṣiṣẹ́ papọ̀, bóyá jọ ń rìn, bóyá ká split, kí wọ́n gbà báyìí, kémi gbà báyìí.
Okay, that's a good idea. Kúrẹ́ mo fi like it. Bring girl. Oh yeah, now. You know what? I have this spirit. Ọmọ yẹn, ó máa jẹran ogun lé ní. You understand? You know what you are going to do for me? Lọ gbé second car yẹn.
Yeah, no.
You understand? Jẹ́ ká split.
Okay.
Sórí ọmọ yẹn rò pé òun smart ni. We are smarter than her. You understand? Àti ní gbogbo full details yẹn lọ with her pictures. You understand? So just go and take the second car and I move.
Rántí pé five la wà yìí o, and we need to work smart, like fast.
I know, I know, I know. Ó mọ̀ pé mi náà ń ṣẹran rírọ̀ náà.
Yeah, na make I go run now.
Àmọ́ dey trust you Please, you know the code. You know the code.
Ṣaléwá.
Yes, dear.
Lórí tó wọnú mọ́tò.
O ṣí mọ́tò náà, mo ń dúró de látẹ̀kùn náà.
Dókítà ló dá mi dúró.
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Ọ̀rọ̀ ẹ náà ló ń sọ. Mo ṣáà mọ condition tó wà. Ó ń sọ pé kí kò má máa ṣe wàhálà, kò má stress ara ẹ̀. Wo wàhálà tó ń ṣe ti pọ̀ jù. Take it easy, ṣùgbọ́n ikọ́ kò gbọdọ̀ ṣe ẹ o. Ṣùgbọ́n.
Mo gbàdúrà kí nǹkan máa ṣe tẹ̀ pẹ̀lú nǹkan tó tẹ̀ sọ pé ṣẹlẹ̀.
Ẹ jẹ́ ká wọ.
This guy again.
Àmì ò mọ yín.
Àánú o, àánú o, àánú o ni mò ń tọrọ. Àánú o, àánú o, àánú o ni mò ń tọrọ. Àánú rẹ ni mo béèrè fún. Àánú o, ọba aláàánú. Àánú o, ògbìgbà tí ń gbala ìlara. Àánú, àánú ni mò ń tọrọ. Ògbìgbà tí ń gbala ilẹ̀ nìkankan. Àánú o, ṣàánú fún mi o, Ọlọ́run. Àánú o, ọba aláàánú. Àánú o, àánú rẹ ni mo ń tọrọ. Fà mí mọ́ra ò fà mí mọ́ra. Àánú o, báráyé tilẹ̀ kọ̀ mí sílẹ̀. Bẹ́ẹ̀nìyàn tilẹ̀ kọ̀ mí sílẹ̀ o. Àánú rẹ o. Sọ̀rọ̀. Ta ni mo ní láyé lọ́run bí ó ṣe wọ́ o? Ta ni mo ní o, ta ni mo mọ̀? Ta ni mo tún lè fọ̀rọ̀ mi lọ̀? Ta ni mo ní láyé lọ́run bí ó ṣe wọ́ o? Bàbá wa bójú wọlé, bójú wọlé látòkè wá o. Jẹ́ kẹ́mi ráàánú gbà, káwọn ogun ọ̀run sọ̀kalẹ̀ wá ṣe mí lóore. Bàbá lè kọ́ ni kí ìyá kọ́ ni, kẹ̀gbọ́n kan ní kábùrò dẹ̀ sá lọ o. Ìwọ nìkan lẹ́mí mọ̀ tí kì í kọ́ni o. Èmi ò máa mọ̀ pé ojú ogun láyé jẹ́ o. Ń bá mà ti múra sílẹ̀ o. Dìde ìjà o.
Níbi tí mo ti ń dúró de Rẹ̀mílẹ́kún lẹ́gbẹ̀ẹ́ mọ́tò rẹ̀, nítorí pé ilẹ̀ ti ṣú ká tó kúrò nílé ìwòsàn lọ́jọ́ yẹn. Lọ́mọkùnrin kan bá wọlé, Ó gbé mọ́tò lọ lọ́jọ́ yẹn ló bá fi ìdí ìbọn, ó fi gbá Rẹ̀mílẹ́kún mi lórí. Ó wá fipá, ó fi gbé mi sínú mọ́tò. Ìgbà tí mo fi máa bára mi, inú igbó mo ti bára mi pẹ̀lú àwọn ẹgbẹ́ tó ń lérí láti pa mí. Kódà wọ́n tún fẹ́ ba oyún tí mo ní fún Rẹ̀mílẹ́kún, wọ́n fẹ́ bàjẹ́. Ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ bàbá kan. Àwọn ní áńgẹ́lì tọ́lọ́run rán sí mi. Wọ́n help mi di àárọ̀ ọjọ́ kejì. Ṣùgbọ́n ó wù mí kí n gba ẹ̀san. Níbi tí mo ti kúrò lọ́dọ̀ bàbá yẹn tí mo ti ń lọ, mo wá pàdé àwọn ọkùnrin kan.
Ọmọ àǹtí mi, kí ló fẹ́ ká ṣe fún ẹ báyìí?
Ẹ wo, mo fẹ́ gba ẹ̀san.
Ah, ayé máa lòrò, wọ́n wẹ̀ lọ́mọ kékeré báyìí, wọ́n dẹ̀ ṣe kinní yẹn fún ẹ. Ah, kí ló ṣẹlẹ̀? Láwọn èèyàn burú báyìí. Wọ́n rí ẹ bẹ́ẹ̀ ní ṣá. Ah, wọ́n lè ṣe Fèmí, wọ́n mọ̀. Ah.
Ayé kálá gan. Ẹni tí ayé máa rí lóbi omi òjò, òun láyé máa wá. Wọ́n kò fún wa ní gbogbo details yẹn, kò fọkàn balẹ̀.
Ẹ wo, èmi àti yín bá àjọ máa dé bẹ́ẹ̀ ni. Àní mo fẹ́ gba ẹ̀san, ṣùgbọ́n ẹ wo, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan.
Ẹ dìde, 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 dìde. Ah, kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ kẹ́ bá mi dá èèyàn méjì péré ní kẹ́ bá mi dá sínú ilé yẹn, bọ́ gbogbo àwọn tẹ́ bá bá ń bẹ̀ pa wọ́n dànù.
Kí tó ṣe báyìí? Èèyàn méjì kan máa pa wọ́n. Wọ́n ṣàdúrú kíní ìfún ẹ, wọ́n ṣàdúrú kíní ìfún ẹ, ó pọ̀, ó pọ̀. Ó ṣe fún ẹ tó sí báyìí, ó tún ní ká máa pààyàn. Ah, ọmọ ó ti gọ̀ jù.
Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Mo fẹ́ kẹ́ bá mi dá ìyàwó ọ̀gá. Ẹ bá mi dá wọn sí àti gateman. Òkè Mẹ́sì náà máa pe gateman yẹn ti máa rí wọn. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín.
Fìyẹn lẹ́ ọmọ àǹtí mi.
Wo, ah.
Má kọ́ wa níṣẹ́ wa.
Kí tó ṣe báyìí? Ó fẹ́ máa kó wa ń ṣe wa ni.
Fìgbélẹ̀ fagbépo tó ti yẹ.
Ẹ wò, ẹ má worry, mo máa tẹ̀lé yín débẹ̀, àjọ máa débẹ̀.
Yeah. No! Yes! Ah! Ah! Yeah. Ẹ jọ̀ọ́, kí ni mo ṣe?
Quiet! Ẹ fi ọ̀kánjúà ara yín, ẹ fi kó bá ìyàwó yín. Àwọn Yorùbá ní tẹ́lẹ̀ṣẹ̀ bá ń jìyà, olódodo máa ṣe kí ni? Ó máa jẹ níbẹ̀.
I'm a good man.
Shut up. Ṣọmọ Ṣaléwá. Ọmọ ọ̀dọ́ ẹ̀. Ẹ dá mi lójọ́.
Mo Ṣaléwá. Ọmọ dáadáa ni, and I love her so much.
Ṣàánú fún mi o, Ọlọ́run. Ọba aláàánú. Àánú rẹ ni mo ń sọ̀rọ̀.
Lódì ṣe.
Ẹ ti bá ṣe bàtí máa wà lọ́wọ́ iṣẹ́, mo dúpẹ́. Ẹ jọ̀ọ́, ṣé ẹ fọwọ́ kan madam?
Irú béèrè ló ń béèrè yẹn. Aáyán lé wọn àtẹ̀fọ́n lé wọn, gbogbo wọn ti lọ sí.
Àmùkù ayọ̀tà mi, mo ti ní kẹ́ má fọwọ́ kan wọn, madam ò ṣe mí, kò sí ọ̀rọ̀ tó ṣe fún mi.
Wo, kò sẹ́yìn ẹjọ́ wẹ́wẹ́ bí báyìí o, kí ló ṣẹlẹ̀ báyìí?
Ẹ wò, ó ti ṣẹlẹ̀ jọ náà, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín.
Kí ni?
Ṣé nǹkan náà?
Jọ̀ọ́, ẹ yá mi ní ìbọn tó wà nínú yín.
Nísùn, ṣé àwọn èèyàn ṣì wà tó fẹ́ pa ni? Gbé fún àwa, àwa máa ṣe iṣẹ́ tiwa ni.
Ẹ má Ẹ má worry, ẹ yé mi, ẹ jọ̀ọ́, ẹ já. Mo fẹ́ lò.
O fẹ́ lò fún kí ni?
Mo ní ìdí, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run.
Wá, àlàyé àlè máa pẹ́ mi bí báyìí. Kí ló fẹ́ fìbọn ṣe?
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Mo ní ìdí.
Obìnrin sóbìnrin mi lè láìkí ìbọn mi o.
Ẹ ṣé.
Owó ṣe kò pọ̀ bọ̀ ìfẹ́ mi. Tó mọ bí wàá ṣe mú dání ṣá.
Wá wá, nísùn, má lọ sí mi. Wá, ẹ pílà lórí mi ni. Tó bá ṣe bí màá búrò orí ẹ̀ dànù o. Èmi ya wèrè gan o. Ìyá kojú wálẹ̀, kojú wálẹ̀, kojú bọ̀ ẹ̀ wálẹ̀ sẹ̀. Mi bá ìbọn ṣe, ìyẹn lẹ̀ o. Má lọ ṣe bí wèrè màá bú. Bá bú ẹ máa mú ọ lé ni o.
Hello.
Hello? Ah, okay. Ẹ jọ̀ọ́, ẹ júwe àdúgbò yẹn fún mi. Oh, good. Number 22 Owódùnní Street. Oh, okay. Ẹ fún mi ní ìṣẹ́jú mélòó kan. Àwọn boys mi máa débẹ̀ nsìn.
Ohun tójú mi rí, ohun ojú mi rí lọ́jà ẹ̀dùn.
Oh, okay, no problem.
Ohun tójú mi rí, ohun ojú mi rí má sọ fáráyé. Ẹni ò bá gbọ́ tẹnu ẹ̀gà, á sọ pé gánpan tòótọ́.
Wàsíù.
Ẹni ò gbọ́ tẹnu ẹ̀gà, lásọ pé gán pariwo.
But kí ló dé tí ó ṣèdájọ́ lọ́wọ́ ara ẹ̀? Ẹ́ ó bá ti wá sí police station kó wá fẹjọ́ wọn sùn, àwa lè ṣe nǹkan tí ó tún ju tí wọ́n ṣe yẹn lọ fún wọn, ju nǹkan tí wọ́n lọ ṣe. Ah, odindi èèyàn mẹ́ta.
Ẹ jọ̀ọ́ sà, ṣé mo láǹfààní àti bí léèrè àwọn ìbéèrè kan?
Ẹ béèrè.
Ṣàléwá, ìgbà wo ló tún di apààyàn? Mo mọ̀ wípé ìwà tinú mi ni màá ṣe, ó wà fún àti àìgbọràn. Ṣàléwá, ó gbọ́ odidi ẹ̀mí mẹ́ta. Orí mi tó ń dẹ̀ ṣe mí. Ṣàléwá, kí ni mo ṣe fún ẹ? Mo dẹ̀ gbìyànjú lórí ọ̀rọ̀ gẹ́gẹ́ bí abiyamọ. Ṣàléwá, mo gbìyànjú. Ó ṣàṣemáṣe àkọ́kọ́. Àtọyún àtọmọ bùkátà mi ni. Ẹlẹ́ẹ̀kejì bákan náà. Ọ̀gá ọlọ́pàá, èmi kọ́ ni mo lè Ṣàléwá jáde. Àìfẹ́ gba ìmọ̀ràn, òun ló ti Ṣàléwá jáde kúrò nínú ilé. Èmi ló bí fún sáà. Èmi ni mo tọ́ oyún, èmi ni mo tọ́ ọmọ. Ẹlẹ́ẹ̀kejì náà ó tún ṣàṣemáṣe. Èmi náà ni mi ò ju bí mo ti ṣe wà yìí lọ. Kò sólùrànwọ́ kankan fún mi. Gbogbo ohun tó máa ṣẹlẹ̀ ṣáà ti ṣẹlẹ̀ báyìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọ̀nà wo lẹ fẹ́ gbà tẹ́ fẹ́ fi ràn mí lọ́wọ́? Kò sẹ́ni kankan fún mi o. Wọ́n dẹ̀ ní téèyàn bá bímọ, ó máa ń gbàdúrà wípé tóun bá dàgbà, tóun bá dògbò, kọ́mọ ṣe lédè lẹ́yìn ẹni. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, lówó lẹ fẹ́ ṣe fún mi. Ẹ jọ̀ọ́.
Ẹ ṣé mo lè bá yín sòtọ̀rọ̀? Èmi ò ní fi ọ̀rọ̀ sí abẹ́ àwọn sọ fún yín o. Ẹ ń ṣèyà dáadáa. Bẹ́ẹ̀ ni, ẹ ń ṣàbíamọ. Torí tó bá jẹ́ pé abíamọ ni yín ni, ẹ̀yin náà ẹ wò ó, nítorí pé ọmọ yín ṣe àṣemáṣe, ẹ̀dẹ̀ yín nù, ẹ tá dànù. Ṣé mọ̀ pé tí ò bá ń ṣe pé ẹ tá dànù, kò ní náà fẹ́ wáṣẹ́ lọ síbi tó wáṣẹ́ lọ yẹn. Tí ò bá dẹ̀ wáṣẹ́ lọ síbẹ̀, irú tó ṣẹlẹ̀ yìí ò ní ṣẹlẹ̀. Bọ́ nítorí pé ẹ tá dànù, ẹ mú bí ọ̀rẹ́. Kì í ṣe gbogbo ọmọ tó bá ṣàṣemáṣe la máa ń ta dànù. Àwọn ọmọ mi wà, nítorí pé ó ti ṣe, tá a bá pè jókòó, tá a bá bá sòótọ́ ọ̀rọ̀, á lè mọ̀ pé lọ́jọ́ iwájú tí wọ́n ní kóun má ṣe, kóun má ṣe é. Pọ̀ ẹ̀yin ò ṣe yẹn, ẹ̀ sí ń bẹ̀ ní táìmù tó ní ìdí yín. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ sínsìn.
Ẹ wò sá, tinú mi ni màá ṣe ló wà fún Ṣàléwá. Ṣe rí mo ṣe jẹ́ ìyá Ṣàléwá yìí, kò sí ìtàn ìgbésí ayé mi tí Ṣàléwá ò mọ̀. Ìtàn ìgbésí ayé mi ó tó gẹ́gẹ́ bí ẹ̀kọ́ fún gbogbo ọmọbìnrin pátápátá. Ìbẹ̀rẹ̀ ìgbésí ayé mi ò rọrùn sá. Nǹkan tó jù mí rí lọ́wọ́ àwọn òbí tí mo ti ara wọn jáde. Àmọ́ síbẹ̀, mo dúró lórí ẹsẹ̀ mi. Mi ì bà ọmọlúàbí mi jẹ́, mi ì dẹ̀ borúkọ ẹbí jẹ́. Gbogbo eléyìí ni mo fi ń ṣàkàwé ọ̀rọ̀ fún Ṣàléwá. Ẹ wo, inú mi dùn pé abiyamọ ni yín. Kóbi máa gbàdúrà wípé k'Ọlọ́run fún wa ní ọmọ tó máa gbọ́ àwọn wa tí ò ní sọ pé àwọn òbí ń korò létí òun ni. Àmọ́ níbi tọ́rọ̀ dé dúró yìí báyìí, kí lẹ fẹ́ ṣe fún mi? Ẹ ṣàánú mi.
Òun ni mo ṣe ń sọ fún yín pé nǹkan tó yẹ kẹ́ ẹ fi síwájú ẹ ṣẹ̀ṣẹ̀ fi ń kẹ́yìn sí. Ká ní irú ọ̀rọ̀ tẹ́ ẹ lè pè jókòó ilẹ̀ pé ńgbà yẹn tẹ́ ń bá sọ ni, ó ṣeé ṣe kó má hùwà tó wù. Ẹ wo, kò sí agbára lọ́wọ́ èmi mọ́ o. Èmi kàn máa gbà yín ní ìmọ̀ràn kẹ́ lọ wá lọ́ọ̀yà tó dáa. Bẹ́ẹ̀ ni, ẹ lọ wá agbẹjọ́rò tó dáa fún tó bá délé ẹjọ́. Tọ́lọ́mbá ní kí agbẹjọ́rò ẹ̀ mọ ẹjọ́ rò, adájọ́ lè wò kán ṣíjú àánú wò. Nídàkejì náà dẹ̀rẹ̀ fún ẹni tó bá ṣerú tó ṣe, èèyàn mẹ́ta là ń sọ̀rọ̀ pẹ́ yìí. Adájọ́ lè dá ní ẹjọ́ tí èèyàn tó pààyàn, irú ẹjọ́ tí wọ́n máa ń dá wọn. So kò ságbára lọ́wọ́ tèmi mọ́. So tó bá dọjọ́ mi, irú tíyìn náà tó kọ́ àwọn òbí mi lẹ́kọ̀ọ́, wọ́n á lè mọ̀ pé kì í ṣe gbogbo ọmọ náà nìyẹn máa ń yín nù tó bá ti hùwà tí ò dáa.
Ẹ jọ sá, ẹ wò mí lóró, ẹ ní dààmú. Ṣaléwá pọ̀ lọ́wọ́ mi, ẹ jọ mi, ẹ wò kó sí bí mo ṣe ròyìn mo ròyìn, kò sí ìrànlọ́wọ́ kankan, kò síbi tí mo ti fẹ́ rí owó gbà náà.
Kò sí ní tèmi lè ṣe, kò sí ní tí mo lè ṣe mọ́. Ó ti ju tọ̀dọ̀ mi lọ. Èèyàn mẹ́ta ló pa, èèyàn mẹ́ta, kò sí tí mo lè ṣe. Ọlọ́pàá, wàá mú wọn kúrò níbí báyìí, ó yá, wàá mú kúrò níbí, wàá mú kúrò níbí.
Fọlá, kí ló ṣẹlẹ̀? Ó pè mí lórí fóònù, ó dẹ̀ ń para, mo dẹ̀ call ẹ padà, ó pick call mi. What's going on?
Jọ, mi ò ṣe ní para.
Mi get nǹkan tó ń sọ fún mi lórí fóònù now.
Ẹ ọmọ apààyàn tó gbé wálé kọ́, tó gbé odidi apààyàn wá ká wa mọ́lé.
Apààyàn? What are you saying? Èmi gbé apààyàn wá ká ẹ mọ́lé? Ilé wo mo gbá apààyàn wá? Nígbà wo?
Ṣáléwá tó gbé wálé ńkọ́? Òun ló sọ pé odidi ìdílé kan lọmọ yẹn parun. Ọlọ́run gangan ló ju àwa gan bíbá ẹ̀.
Wait, wait, wait. Tó bá ń sọ̀rọ̀, máa farabalẹ̀ náà. Ṣaléwá wo ló ń sọ?
Ok, ó ṣe sóyìnbó ń bẹ̀. Odidi ìdílé kan ló sọ pé ọmọ yẹn parun. Èmi kúkú dúpẹ́ pé èmi ò sí lára àwọn tó pa, ṣó ti gbọ́? O ṣé o.
Wait now, kí ni nǹkan tó ń sọ? Hello, uncle. Uncle, ẹ jọ̀ọ́, mo understand yín. I know it's a murder case, but ẹ máa need láti help me ni. Honestly, mo understand it's a murder case, it's grievous, but girl yẹn ò kì í ṣe criminal. Mo ti explain gbogbo situation ẹ̀ fún yín. She's a very cool-headed girl. Bí school daughter mi ni, situation ló sọ di bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́. I know, mo mòfin, mo dẹ̀ mọ̀ pé there has to be punishment, but kó tiẹ̀ máa pọ̀ because ẹ jọ̀ọ́, you're a good lawyer now, you've done it before. Yes, narrative, now, uncle, ẹ jọ̀ọ́ now, narrative tẹ́ máa give ní court, ó máa. Ah, ẹ má sọ pé you will see what you can do. You have to do something, uncle. I know you can do this. Uncle, ẹ mọ̀ pé mi like máa disturb you on this, mo máa disturb yín. Okay. Ẹ ma okay, ẹ máa tún send àwọn details mi so that okay. Ṣé kí kúkú wá rí yín? Ìgbà wo lẹ máa dé? I would prefer a one-on-one meeting. Okay, ẹ ṣé gan, uncle. Thank you so much. Thank you, thank you. Ẹ ṣé. All right, sir. Thank you, sir. All right, bye-bye, sir.
Má jẹ́ ń jẹ̀bi lórí ọmọ Elédùà òó.
Ìwọ náà ẹlẹ́dàá mi. Òní nídàájọ́ Ṣaléwá. Mo bí ọmọ kan ṣoṣo lójú ayé mi, ó dèrò ẹ̀wọ̀n. Wọ́n ti mú ròyìn kàn mí báyìí pádájọ́ ti dá ẹ̀wọ̀n gbére fún Ṣaléwá. Ah, mo máa jẹ̀bi o. Ṣé gba ìmọ̀ ní ká pé gbogbo ìwà tí mo wù sí Ṣaléwá látẹ̀yìnwá? Ọmọ tó yẹ kí n fà mọ́ra, Òun ló yẹ kó jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn mi bó ti ẹ jẹ́ pé ọmọ bíbí inú mi ni. Ṣaléwá ò ní níwájú, kò ní lẹ́yìn. Àìbá gbégbé ayé tó yẹ kí n bá gbé. Fọwọ́ ara mi ti Ṣaléwá títí tó fi ṣìṣe. Ta ni ò lè ṣẹ̀ṣẹ̀ gbé? Kò sí. Àṣìṣe àkọ́kọ́ kì í dẹ̀ ṣẹ̀bi ẹ o. Ẹlẹ́ẹ̀kejì náà tún wáyé. Tí ìbá ṣe kádàrá ṣe bóyá kí n gbà pé bóyá àyànmọ́ ni. Ọmọ Ṣaléwá. Ṣebí wọ́n ní tá a bá kú ọmọ ẹni ló ń ṣẹlédè lẹ́yìn ẹni. Ẹyọ kan ṣoṣo náà tọ́lọ́run fi jíǹkí mi. Ẹ wo bí tèmi ti kára mi bá rìn àjò ẹ̀ dé. Ìjó mi wá di àdájú báyìí. Àwẹ̀ mi di àdágbà. Ẹkún mi di àdásùn. Tí n bá ń rìn lọ́nà, wọ́n á ní ẹ wo ìyá apààyàn. Ah. Ṣé mi ni mo ṣìyàn ni? Àbí Ṣaléwá? Àkúnlẹ̀yàn ni kí n pe léyìí ní àbí kádàrá? Ah. Hey, ikú oró. Ṣaléwá. Mo gbà ládùúrà. Mo bí àwọn abiyamọ òde ayé àti tọ̀run. Kó o bá àánú pàdé, kó rí ìtúsílẹ̀. Tó bá rí ìtúsílẹ̀, dáríjì mí. Àfi kó dáríjì mí o. Ọmọ Ṣaléwá. Ọmọ Ṣaléwá mi Àdùkẹ́. Àdùkẹ́ ọmọ olówó apẹ̀rọ, ọmọ ọlọ́rọ̀ agogo. Àsìgbà lọ́nà tòun. Ọmọ ewúrẹ́ gúdúgbẹ́ tó lù ló mú kí wọ́n mọ̀ mú lọ.
Tó gbélé mi lọ́wọ́, kọ́ mi mọ̀ ọ́ sá, kí n má má ṣiṣẹ́ Elédùà o. Bá mi wò ó láwòye o, kó má ṣe yàn kú mọ́ mi lọ́wọ́, lọ́wọ́, lọ́wọ́. Elédùà, Elédùà jọ̀wọ́ o. Ohun tójú mi rí, ohun ojú mi rí lọ́jà ẹ̀dùn. Ohun tójú mi rí, ohun ojú mi rí má sọ fáráyé. Ẹni ò bá gbọ́ tẹnu ẹ̀gà, á sọ pé gánpa tòótọ́. Ẹni ò gbọ́ tẹnu ẹ̀gà, lásọ pé gán pariwo. Oh, oh, yeah, yeah. The story of my life, oh. My